Ẹ̀já máa kíra wa kú déédé àsìkò yìí, ká máa kíra wa bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo. A tún kú ojúmọ́ o, a kú ojúmọ́ mọ́. Òní lọ́jọ́ kan 29 oṣù kọkànlá ọdún 2025. À ń kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò tó la omi já, tọ́wọ́ ẹ̀kún tọ́wọ́ ẹ̀sà. Báwa ṣe jókòó níbí, kárí ayé ni wọ́n ti ń gbọ́ wa. Ìtàn kan ṣoṣo tó rìn ilẹ̀ o, ìtàn kan ṣoṣo tó rìn ilẹ̀ o, kárí ayé ni wọ́n ń gbọ́ tán wà rẹ̀ òpìtàn ní Ìbàdàn o. Èmi náà kọ́ Ọlọ́run ọba ni. Ìtàn já àfìtàn só, òbùrìbùrì dáná tàn síjù dáná tàn sí gbó bá bo ojú tó lé. Ìtàn wúwo ju rin lọ. Mọ́fẹ̀rí kò mí lójú, èmi àti ẹ̀ ṣaláàlọ́ òpìtàn lèmi. Ẹ kú ojúmọ́ o, gbogbo ọmọ Yorùbá o, gbogbo ọmọ Òtúfẹ̀, ẹ kú ojúmọ́ o. Ẹ tún kú àbọ̀ sórí ètò wa. Mò ń kí wa lórí Facebook, bẹ́ẹ̀ mò ń kí wa lórí TikTok. A tún kú ojúmọ́ o. Mo kí gbogbo lọ́balọ́ba o, mo kí gbogbo òjòyè, mo kí bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọba sẹ́nitọ́ gómìnà Rasheed Adéwọ̀lú Ládọjà. Kí bàbá mi o, mo kí bàbá mi. Mo kí gbogbo ọmọ Yorùbá, àwa alátìlẹyìn, àwọn olólùfẹ́, ẹ tún kó àbọ̀ sórí ètò tí gbogbo ayé fẹ́ gbọ́ o. Bákan náà, kó tó di pa wọnú ẹja dá sí ẹja kópa, nǹkan mẹ́ta la sọ̀rọ̀ lé lórí. A sọ̀rọ̀ nípa ètò ààbò, nípa àṣà wa, a wàá sọ̀rọ̀ nípa ìtàn. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nu, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ìdúró ò sí, ìbẹ̀rù ò sí fẹ́ni tó gbójú omi, ojú òní ti gbogbo wa. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká wọnú ètò láàárọ̀ yìí. Mo kí gbogbo ọmọ Yorùbá, àwa la ní Ìbàdàn tó fi dÓgbómọ̀ṣọ́, mo kí wa o. Àwa la ní Ìbàdàn tó fi dé Òtúfẹ̀, mo kí wa o. Àwa la lèkó tó fi dé Oǹdó, mo kí wa o. Àwa la lọ́yọ́ọ́ tó fi dé Ṣakí, mo kí wa o. Àwa la lèkìtì tó fi dé Kétu, mo kí wa o. Àwa la lẹ̀gbá tó fi dé Jẹ́bà, mo kí wa o. Gbogbo ẹ̀yin òkun òkun ní Kogi, mo kí wa o. Gbogbo àwọn Ẹ̀gbẹ́ ní Kogi, mo kí wa o. Mo kí gbogbo Ànàgó pátá ní Benin Republic tó fi dé Togo, mo kí wa o. Ẹ mà tó kú ojúmọ́ o. Ààrẹ òpìtàn yín náà ní o, ìtànjà àfìtànṣó, òbùrìbùnì dáná tàn síjù dáná tàn sígbó, bàbá ojú tó lé. Ẹ rí pé tójọ́ mẹ́ta tá a ti sọ̀tàn, ọ̀rọ̀ ìlú náà ni, ọ̀rọ̀ ìlú ni. Ọ̀tẹ̀ ọ̀yẹ́ wá nílẹ̀ Yorùbá lásìkò yìí, ọ̀tẹ̀ ò yẹ wá. Ẹ jẹ́ n rọra bẹ̀rẹ̀ sí ní máa mú lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n, kí n máa mú lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀ tí ò sábòsí tá a fìfẹ́ ṣe. Ṣùgbọ́n Yorùbá ní pé yóò ṣe mí, yóò ṣe wọ, kò ní jánà yẹ ẹgbẹ́ ẹni, ní jánà yẹ ẹgbẹ́ ẹni. Mò ń wo ètò Lady K, mo farabalẹ̀ wo àwọn ètò rẹ̀ kan nípa ọ̀rọ̀ tó ń lọ ní Òtúfẹ̀ àti tí ń sọ sí bàbá wa Ọ̀nìrìṣà, tí ń sọ sí bàbá wa Ọ̀nìrìṣà. Ọ̀rọ̀ yìí pọ̀, ó sì wúwo. Ọ̀rọ̀ yìí pọ̀, ó wúwo. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé torí pé Lady K ò ti sí ní Nàìjíríà ni sáwọn àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń sọrú ẹ̀ sọ́ba. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní máa rí ọba fín, àsìkò tá a gbé ọ̀rọ̀ Yorùbá Nation wọlé náà la bẹ̀rẹ̀. Tẹ́lómi ọkàn bọ́ sórí afẹ́fẹ́, yóò máa sọ̀rọ̀, yóò bẹ̀rẹ̀ sí máa lálé àwọn ọba, yóò máa sọ̀rọ̀ sákásáká sáwọn ọba.
I was so surprised, ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ pé ọmọ Ìbàdàn ní Lady K. Torí àìmọ̀ rí pé nǹkan òtẹ̀ jẹ́mi yóò ti mọ̀ pọ́ ọmọ Ìbàdàn ni bí àtọ̀dá. Ẹ foríjì mi o, ẹ̀yin ọmọ Èkó, gbogbo Àwórì kìtì gbé, ẹ foríjì mi o. Torí lọ́dọ̀ tiwa, àwọn tí wọn bá ti mọ rí pé àwọn ọmọ Èkó làwa máa ń pè wọ́n pé wọ́n ń fakọ́ sí ni. Ó yà mí lẹ́nu gbà mo gbọ́ pọ̀ ọmọ Ìbàdàn ní Lady K. Téèyàn bá fẹ́ ṣe ètò, tá a bá fẹ́ sọ ọ̀rọ̀, kìí ṣe ká jáde sọ̀rọ̀ sọ́ba ṣàkàṣàkàṣàkà. Ṣùgbọ́n ìjọ táwọn ológun dúdú ti ń ṣe é, ológun dúdú ti bẹ̀rẹ̀ yìí pé kìí ṣe láyé Aláàfin tòní lológun dúdú, mo ti sọ, lológun dúdú ti ń kéwì títí ń bú Aláàfin tí wọ́n kẹ́ sọ̀rọ̀ sọ́ba mọ́ torí pé o nífẹ̀ẹ́ ọba kan. Ọmọ Ìbàdàn ni mí, ọmọ Aláàfin Ọ̀yọ́ ni mí, ikú bàbá yèyé Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé, ọmọ Àtìbà ó ní mí. Àmọ́ ìyẹn ò wá sọ pé kí n rí ọba kan fi láyé àbí kí n wá jáde kí n wá máa bú ọba kan. Ìtàn ni màá sọ, ìtàn máa gbòdì lára èèyàn, ìtàn máa gbòdì lára èèyàn. Ṣùgbọ́n tó bá farabalẹ̀ nígbà inú rẹ bá yọ, ṣèwádìí lórí tí mo bá sọ. Mi lóyún Ọlọ́run ni mí, mi ìpera mi ní màláìkà, mi lọ́rùn mìlà ni mí, mi lánàbì ni mí, mi ní prófẹ̀tì ni mí. Ṣùgbọ́n farabalẹ̀ lọ ṣèwádìí lórí ìtàn tí mo bá sọ. Àwa á máa bú ọba àlú kan. Nígbà ọ̀rẹ́ mi àti Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ tó ṣẹlẹ̀, tí kábíyèsí ọba àlú wọn jáde tí wọ́n sọ̀rọ̀, mo jáde mo sọ̀rọ̀, bàbá wọn èé sọ báyìí, ọba nìyí, ẹ ní dá sírú ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́, ẹni tẹ́ ẹ lẹ́ ń bìjà yìí kọ́ lẹ fi joyè, bàbá tèmi ló tún fi joyè. Olóyè Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tún ni mí. Kì í ṣe pé mi ìmọ̀ tí mo lè sọ, ṣùgbọ́n èèwọ̀ kò gbọ́dọ̀ jáde lẹ́nu mi. Bàbá náà sì jáde sọ mí mọ́. Tẹ́pọ̀n bá tẹ́pọ̀n, táwọ́ bá táwọ́, ìkan ó yí jura wọn lọ. Ṣùgbọ́n èèyàn wá sọ pé kí n wá fi ẹnu àbùkù kan odidi ọba tó wà lórí àpèrè. Àìmọye àwọn èèyàn tí wọ́n pè mí tí nǹkan míì bá ṣẹlẹ̀ ńlùú kan, kábíyèsí ṣe báyìí, ààrẹ ilẹ̀ dẹ̀lẹ́ ń ṣàṣà, ẹ̀wọ̀n táwọn ọba ṣe, wọ́n gbalẹ̀ wa, wọ́n ṣe gbá kan báyìí, wọ́n ṣe. Àìmọye ẹ̀rí yẹn ń bẹ lọ́wọ́ mi rẹpẹtẹ, including tí Ilé Ifẹ̀ tí èso ọdún 2. Mo ní láyé mi è ṣe blogger débi pé màá máa pariwo ọba àlú kan. Ẹ̀ẹ́n kóòtù táwọn lọ ní ìwé táwọn gbà ní kinní kan wọ́n ṣe fún bàbá mi. Ìtàn lèmi ń sọ. Tó bá ti di ọ̀rọ̀ ọlọ́lọ́badé, mọ́ra máa ń pẹ́ẹ́lẹ̀, mọ́ra máa ń pẹ́ẹ́lẹ̀, torá ìborí adé ìjà kò gbé ni. Ẹ wo ọ̀rẹ́ mi Àmọ̀tẹ́kùn Odùduwà, ní nǹkan bí ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta ni ló ṣe ètò l'Ógbómọ̀ṣọ́. Ìgbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀, ọbẹ̀ gbogbo ọmọ Ilé Ifẹ̀, ọbẹ̀ kábíyèsí Ọ̀nìrìṣà pé èyí táwọn èèyàn ṣe ló jẹ́ kóun náà ṣe bẹ́ẹ̀, pé ọmọ Yorùbá tó rí ẹ̀ bá pé kì í rí ọba fín, kì í dẹ̀ sọ̀rọ̀ ṣàkàṣàkà sọ́ba. Ọmọ Yorùbá tó rí ẹ̀ bá pé. Nígbà ayé ààrẹ Látòsà Àbàdàn, wọ́n wá gbógun lọ, Arámọkọ àtàwọn Ìjerò ń jagun. Ààrẹ Látòsà wá gbógun wọ Adó kan náà, Adó kan náà tó ṣe kápítà Èkìtì. Wọ́n wá kọlù létà, wọ́n wá ní wọ́n lọ mú kábíyèsí wá. Nígbà wọ́n wá mú kábíyèsí ọba Adódé, ààrẹ Látòsà ní láti pọ́nlé ẹni tó fogun kọlù nù o, ọpọ́nlé ọ̀dọ̀bálẹ̀. Ìyàwó ara àwọn ayaba tí wọ́n rìlíìsì fún kábíyèsí ńjọ́ náà lọ sí kò máa lọ bí 60, torí kábíyèsí láya púpọ̀. Adó Èkìtì ti ń jẹ́ ìlú, ó ti jẹ́ ìlú ọlọ́lá tipẹ́. Wọ́n sì rìlíìsì gbogbo, ó tún pọ́n ọba lé lásìkò ogun nu o. Ṣùgbọ́n ńgbà tọ́rọ̀ ṣẹlẹ̀, bí àgbà méjì bá ń fa ọ̀rọ̀, ọmọdé máa ń wòye ni. Débi pé kí làwọn bàbá yẹn ń fa, olúkálukú ó jáde, àárí tọ́píìkì tá a kọ, àárọ̀rọ̀ tá a sọ, tá a fi máa bú ọba.
Ẹ rí topic ẹlòmíì báyìí, ẹ̀rù ó sì bà yín pé kí ló dé, fóònù ọjà bọ́ lọ́wọ́ èèyàn, odidi ọba aládé. Tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n níbi tí a ti pa ọ̀rọ̀ social media, a fẹ́ make owó online, a fẹ́ sọ̀rọ̀ kémi náà sọ sọ̀rọ̀, ẹlòmíì gan dá sọ̀rọ̀ gan kò ní mọ bọ́rọ̀ ṣe jẹ́. Rẹ́dẹ̀rẹ̀dẹ̀ yún la wá mú ṣe. Nígbèyún wá ṣẹlẹ̀, ẹ dákun, ta ló fẹ́ sọ fún Lady K? Ìgbà àwọn èé ṣe báyìí, alágbájá náà ṣe, wọ́n èé sọ̀rọ̀ báyìí, lágbájá náà sọ, ta la fẹ́, ta ni ó bá sọ̀rọ̀? Mo wo program ẹ̀ tó ní gbogbo ẹnìkan òun ò tíjú ẹnìkankan, òun ò níyà, òun ò ní bàbá. Bọ́ọ̀ bá níyà, bọ́ọ̀ bá ní bàbá, àwa ta oní náà ni yàrá kan nìbàdàn ní. Ibi tọ́tẹ̀ gbé wa délẹ̀ rí òun. Nígbà gbọ́rọ̀ Yorùbá ní ṣàkalẹ̀, etí mi ni mo fi gbọ́ nígbà tí èèyàn sọ pé orí kábíyèsí ọba Aláké ilẹ̀ Ẹ̀gbá làwọn ọkọ̀ fi fọ́ àgbọn. Èmi rò pé wọ́n ò ti máa ta kokonọ́ọ̀tì Aláké ni. Gbogbo àná la gbọ́ ńgbà náà. Kí la ṣe téèyàn lórí kábíyèsí ọba odidi Aláké làwọn ò fi fàgbọ́n? Ó ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ nígbà ọ̀rọ̀ Yorùbá Nation. Àmọ́ tẹ́ ń lọ dánwò ńgbà wọn láwọn lọ fún rálì ilé Ifẹ̀ náà. Gbẹ̀ la rí. Ṣé bá a sì máa bá yé wa lọ ni? Kò sẹ́ni tó pé. Èmi ò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ allegation. Àwọn tí wọ́n bá mọ̀ pé kábíyèsí Ọ̀nìrìsà ṣe ń tí ọ̀dà fáwọn, ilé ẹjọ́ ń bẹ. Ẹ pé press conference, ẹ gbà ilé ẹjọ́ lọ, òfin bẹ́ẹ̀ ń lù. Ṣùgbọ́n ká wá bọ́ ọ̀ta, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ tipẹ́. Ẹ wo iye ìgbà ìyá náà, Esabod àti bàbá Ọ̀nìrìsà, nígbà ọ̀yá wọn tún má láàfin àná. Ṣé ìyá wa Esabod lè ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí Olúbàdàn bẹ́ẹ̀, kínú àwọn ọmọ Ìbàdàn ó sì dùn pé Esabod ọmọ Ìbàdàn ni? Àbí Lady K lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, sọ̀rọ̀ sí ṣàkàṣàkà sí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tòní, kínú owó sì dùn, ká sì gbà pọ̀ ọmọ Ìbàdàn ní sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀? Ìlàtọ̀ pé ẹ jẹ́ kó rí ìwà ó pé. Bógun bá jẹ lọ, ọgbà máa jẹ bọ̀. Kì í ṣe wípé Ìbàdàn mèsì ọ̀gọ̀, kì í ṣe pé àmèsì. Mo máa ń sọ béèyàn bú mi, bọ́ bà mí ló kọjá, tí n bá fẹ́ wọ́ ọ́ rìn tó ní bọ́ńbẹ̀ ń wọ́ ọ́ rìn torí ńlẹ́rìí sì bọ́ fà á. Ilé ẹlẹ́jọ́ wọn ti bí mi, ilé onímọ̀ wọn ti bí mi. Ṣùgbọ́n kí ni èmi kà kún? It's like wasting of time. Màá máa yún, màá lọ máa jókòó tì táwọn iṣẹ́ ìwádìí pọ̀ rẹpẹtẹ. Wọ́n ń bú ọ iná ni wọ́n, ọba náà wọ́n ti ń bú tààrí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, tẹ́ ẹ bá dẹ̀ wo gbogbo àwọn èèyàn tí bá ń dìde, tí wọ́n ń bú ọba kan, tí wọ́n ń ṣe gbákan sọ́ba kan, ẹ lọ máa wo àwọn kan náà lẹ́ẹ̀mọ báńdì rẹ̀. Bí ọba jọba, yóò jẹ́ joyè, yóò jẹ́ èèyàn pàtàkì, yóò jẹ́ àwọn tó bá ba dupò. Kódà ń bẹnu ẹbí tí wọ́n bá ba dupò nínú ẹbí, táwọn náà tún máa kún ọ̀tá lọ́wọ́. Ìdá gbogbo orí sì ń wọlé mọ́ rẹ̀ lórí, ó lóun fàkọ́ ya. Ọ̀gẹ̀dẹ̀ yín tó tiẹ̀ ti bàjẹ́ tán, láti sọ pé pínpín kọ̀ọ̀kan pínlẹ̀ pínlẹ̀ ti bàjẹ́. Kò dìgbà tí ọ̀gẹ̀dẹ̀ bá tó pẹ́ kó tó bàjẹ́, mí àmọ́ dúdú tí ó ti bàjẹ́ sórí ẹ̀. Àwa tá wà lórí TikTok, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap, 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 tap. Àwa tá wà lórí TikTok, please tap, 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 tap. Àwa tá wà lórí TikTok, ẹ jẹ́ kí tap yẹn, ẹ jẹ́ kó wọ 50,000 láàrin 30 minutes. Tap, tap, tap. Rádaràda tá à ń ṣe nù. Èmi rọ Lady K ni jogun omi nínú ẹni tẹ́mi respect. Mi ò rí Lady K rí, mi ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n nínú ẹni tẹ́mi respect, ọjọ́ kan toró fojú winá ìyà fúnlẹ̀ Yorùbá, àwọn DSS gbé lọ.
Ohun ojú mi rí máa sọ ò, kàbìtìkàbìtì lọ̀rọ̀ aráyé, òun lọ́mọ tójú rẹ̀ rí. Wọ́n fojú rí òkú tí wọ́n pa. Lady K ní ó bẹ̀rẹ̀ sí ní ṣe program tó ń pariwo fún gbogbo wa lóru ńjọ́ náà pé wàhálà ti dé o, ẹ̀yin èèyàn ẹ máa bọ̀ o, àmọ̀rẹ́ nìkankan àdáadáa wọn ni. Eléyìí jẹ́ pé nínú àwọn tí mo respect ni Lady K wà. Àmọ̀rádò gan mọ̀, àfàfàtà àmọ̀rí wọn mọ̀. Ìṣẹ̀lẹ̀ ńlọ́mọ̀ sọ olóyè Ìgbòho Sanwó baba Dámì lọ́mọ̀ sọ ilé ọ̀gbọ́n ọ̀nà ọ̀gbà. Níbo ló lè dàbí ilé láyé? Ìní ọmọ ìjọ ní free movement. Mo rọ Lady K ni kájọ àìsọrú àwọn ọ̀rọ̀ báyìí sọba. Tá a bá létò tá a fẹ́ present, ká mẹ́rin wá, báyìí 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 ló ṣẹlẹ̀, báyìí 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 ló ṣẹlẹ̀. Kájọ ìta ń sọ tá à ń pariwo ńgbà náà ni o, tí mò ń sọ pé yọ́ lẹ́yìn pé ká ṣọ́ra torí àwọn tẹ ní gbogbo ìgbà náà gúrúùpù ọ̀hún ni Lady K ńgbà náà o. Bí agbó ṣe wá dá méjìlá àmọ́ jájọ nítorí Ọlọ́run. Kì í ni pé kì í ṣe pé táwọn èèyàn bá ń sọ̀rọ̀, kì í ṣe pé bóyá àmọ́ tá a lè sọ. Àwọn kan ń bẹ tí wọn bá tí ì bàyàn ló kọjẹ́, bí wọn ò bá tí ì búyàn, wọn ò lè lọ. Nígbà tí mi dẹ̀ ṣe blogger, historian ni mí. Ìní níta yìí náà mọ̀, wèrè la fi ń wo wèrè, ó pọ̀ ńlẹ̀ ní rẹpẹtẹ ń bàdàn. Ṣùgbọ́n ìran àjèjì ní tẹ́lẹ̀ ní girigiri, jẹ́jẹ́ lọmọ onílẹ̀ ẹ̀ ń tẹ́lẹ̀, àgbà ọ̀jẹ̀ kì í sọ̀rọ̀ bí ewé, àgbà ọ̀jẹ̀ ò ní sọ̀rọ̀ bí ewé. Nígbà Barrister kọrin pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàyè mi alájẹ àgbà ó, pẹ̀lẹ́pẹ̀lẹ́ láàyè mi, níbi tá a béèrè fújì dé o, kólekóle ò sí lọ́rọ̀ wa o, àwọn tẹ́ ń bọ̀ lẹ́yìn lẹ̀ lè sá. Ọmọ bàbá wa dàgbà náà Barisókì ó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ káàyè mi ọmọ alájẹ àgbà ó, pẹ̀lẹ́pẹ̀lẹ́ káàyè mi. Bàbá ti dàgbà, àgbàlódé mo fi ń fẹ̀sọ́ rìn ni, ṣùgbọ́n Barisókì ẹsẹ̀ ń bọ̀ pé à bàbá àwọn ò mú kólekóle, a lè fapá jó, a lè forí jó, a lè fò, àgbàlódé. Tí èèyàn bá dẹ̀ ti wà nínú àwọn àgbà tí wọ́n fọ̀rọ̀ lọ̀, èèyàn gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ làákàyè ló gbọ́dọ̀ máa jáde, torí pé àwọn ọba, àwọn èèyàn nínú èèyàn wọ́n ń wòyàn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjẹta bá a ṣe ń ṣètò, gbogbo ayé ní rí táwọn sọ pé wọ́n ń gbé yẹn o látògbómọ̀ṣọ́, wọ́n ń gbé bọ̀ nìbàdàn, ṣẹ́ẹ̀sì rò páwọn ó ti ṣẹlẹ̀ rí ní dáadáa tí mo jáde ńjọ́ kan, mo wá ń lọ, ìwé ọkọ̀ mi ti díù, wọ́n bá dá mi dúró, èmi dẹ̀ ti pẹ́ tí ó bá mi ṣe é kò tí ì dá mi lóhùn. Báwọn ọlọ́pàá ààrẹ òpìtàn ní nǹkan kan, ẹ̀yin náà tó mọ̀ wá, Ọlọ́run níjà ṣèjọba o, ẹ̀já jọ ká ṣọ́ra, ká ṣọ́ra bí ṣe ń rí rèé o. Tí wọ́n bá fi rú ẹ̀ lọ ṣé wọ́n gbà? Mo wá pe gbogbo ẹ̀yin àgbààgbà nìbàdàn, ẹ pe Lady K, torí dídákẹ́ wa tá a bá dákẹ́. Mo pe bàbá wa kábíyèsí Olúbàdàn, ẹ pe Lady K. Mo pe gbogbo àwọn àgbààgbà oyè ilẹ̀ Ìbàdàn, bàbá Balógun ilẹ̀ Ìbàdàn, Ọ̀tún Olúbàdàn, gbogbo ẹ̀yin mọ́gàjí, ẹ pe Lady K. Ìbàdàn ò rí báyìí o, Ìbàdàn ò ní ọ máa níbi níran ni wá nìbàdàn o, Ìbàdàn ewu wà báyìí o. Ẹ pe Lady K, ẹ bá Lady K sọ̀rọ̀. Tó o bá fẹ́ ṣètò, tó o bá lẹ́rìí ṣètò láì ní tàbùkù ọba àbí tàbùkù àgbàlagbà. Kájọ ká má sọ pé béjò bá ṣe gùn ńlá ṣe dáná, èèyàn dáná sunlé. Ajá tí ń gbó ṣàdédé gbó, Àwà nù lẹ́jà bẹ́ẹ̀ sí ń gbó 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 gbó. Ó yẹ ká fura. Bí ọba rí ń tá a rí, yóò rí ń tá a rí. Ṣùgbọ́n wá ọgbọgbọ́n ọgbẹ́sọ̀ kájọ nítorí Ọlọ́run. Bílẹ̀ Yorùbá ò sì ní bàjẹ́ ni. Mo tún bẹ̀ yá wa dáadáa, Lady K. Mo tún bẹ̀ yá yìí dáadáa. Mo gbọ́ èpè tó ọṣẹ́ ẹ̀ ń bá bí ọ, ẹ̀ ń bá pè ọ́. Akémo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ yín pè ọ́. Mo bẹ̀ ọ́, sùúrù. Bẹ́ẹ̀ náà bá ti ń dàgbà díẹ̀díẹ̀, ọdún tó wà lánàá kọ́ lọ wà lónìí, ipò tó wà lánàá kọ́ lọ wà lónìí. Díẹ̀díẹ̀ ní nǹkan o. Torí ká má gbingi oró, ká má sì fi òní, ká má fi bọ̀lá jẹ́. Sùúrù tẹ́ rò pé mò ń ṣe gbogbo ẹ̀. Ilé ọ̀rọ̀ wọn ti bí mi, Ìbàdàn ni mí náà. Wàláhì Ìbàdàn ni mí, ọ̀rọ̀ dá lẹ́nu mi. Ṣùgbọ́n mi ì fẹ́ yẹ̀ kúrò lórí tí mò ń ṣe. Èmi tí mo tẹ́ bá ẹ wá ẹ lọ bèrè wọn gbàtà nílé olókè àdúnlé bọ́ọ̀lù. Yẹ̀yẹ́ ni máa ń dùn yẹn. Ọlọ́run o, ta ló ní yẹ̀yẹ́? Ta ló ní ọ̀rọ̀ bí ọba ṣèbàdàn? Bẹ̀sẹ̀yìn láwàá gbé wá fún wa ńlẹ̀ Yorùbá. Nǹkan nú lélẹ̀ yùn. Sẹ́yìn láwàá la fẹ́ wá gbé wá fún wa ńlẹ̀ Yorùbá lásìkò tílẹ̀ Yorùbá wà nínú ewu yìí? Ẹjá jọ ẹjá mọ tá à ń ṣe. Ẹ wò gbà tí kábíyèsí Olúgbọ́n Sokoti lọ́lọ́ ń ṣe interview fún kábíyèsí Olúgbọ́n. Àwọn èèyàn jáde sí kábíyèsí Olúgbọ́n fẹ́, kò sí táwọn èèyàn fẹ́ sọ tán, ẹlòmíràn jáde online. Ìwọ Sokoti kan náà ló tún wá lọ bá nínú àwọn tó ṣe program tó fi ń takò Olúgbọ́n, ló tún wá lọ ṣe ètò fún láì tí ìpẹ́ tí èjọ̀sẹ̀ kan lọ. Ábà, kí la fẹ́ gbà ń bẹ̀ nígbà yẹn? Bàbá sọ̀tàn tiẹ̀, ọba ni. Bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí nì. Ṣèbí èèyàn ló pe kábíyèsí Olúgbọ́n tó ní ẹyin à wo Olúgbọ́n, ipò tí ẹgán jupọ̀ Aláàfin lọ́nbẹ̀ ń. Kábíyèsí Olúgbọ́n ní rárá, èèwọ̀, òun ipò òun jupọ̀ Aláàfin lọ láéláé, Aláàfin ni bàbá òun. Kí wọ́n gbé ọmọ ọdún 8 sórí ipò Aláàfin, bàbá ló jẹ́ fóun. Ṣèbí ń tọ́fà gbogbo list rọ́ta lọ gbé jáde nu. Ta ní nọ́mbà 16 Aláàfin Ọ̀yọ́ wà? Tèmi sì béèrè pé láti nọ́mbà 1 to 16 ìtàláàfin ọ̀bá gba ìsákọ́lẹ̀ lọ́wọ́ rẹ̀, ẹjọ́ jáde. Kì í ṣe èbúkẹ́ sọ̀rọ̀ ọjà, ọ̀rọ̀ ọ̀tàn lèyùn. Síbẹ̀ náà Àbú ẹnì kankan. Ẹjá jọ, ẹjá jọ. Kì í ṣe pé ńgbà bàbá Sokoti jáde tí wọ́n tún bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n sọ wọ́n ṣe program nígbà wọ́n lu Èkìtì, tí wọ́n rí pé táwọn lọ bá lẹ́kìtì, ẹni yìí ń sọ fáwọn ọmọọba Adébáyọ̀ ń sọ fáwọn pé ààrẹ Òpìtàn Lájí Àbáàsì ọ̀gá òun ni, ara àwọn student ẹ̀ lòun. Púpọ̀ náà tóun sọ yìí, wọ́n á calm down. Wọ́n dẹ̀ pè mí jọ́ náà. Àwọn drive torí èmi ti block Sokoti lórí WhatsApp, wọ́n pè mí direct. Àwọn drive ní kankan. Àwọn ní káwọn ó kí mi ni, wọ́n ọ̀dẹ̀ mọ̀ pé student mi èyí ó ti pè mí. Èmi àtọmọba Adébáyọ̀ dòní àti ìfojúríra rí. Ìṣẹ̀lẹ̀ gan ló ẹmọ́yà àwọn èèyàn tó ṣe pé àtọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bú wa náà, ètò wa àpéyẹ lómi ó pè mí pé ààrẹ Lájí Àbáàsì, ẹ̀yin lẹ já dìde sọ́rọ̀ àṣà, ètò yín làwọn gbọ́ táwọn fi mọ̀ pé èèyàn mójútó àṣà wa àti ìṣe wa ńlẹ̀ Yorùbá àti èdè wa. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ program mi táwọn míì yọ apá tẹ́ ń yọ ẹsẹ̀ ń bẹ̀. Ẹ lọ wo bí mo ṣe bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti ṣe lálàyé lẹ́lòmíì ó fa ẹja mélé báyìí níta rẹ sọ ẹja lọ sọ́dọ̀dì gbígbàdúrà náà ni. Mo dé ló dì mọ́lẹ̀ o, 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 gbogbo ayé ti gbọ́ tán mi yàtọ̀, mo dé ló dì mọ́lẹ̀ o. Àwa táwa lórí TikTok, ẹ máa bá wa power tap, ẹ máa power tap, tap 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 tap, ẹ dẹ̀ máa share ètò yìí. Wọ́n wá pè mí ńgbà náà. Bàbá Sokoti mọ̀ pàpà ṣètò studio náà ní Sokoti náà ti wá bá mi o, tí mo gbé wọn sẹ́gbẹ̀ẹ́ mi, tá a tẹ́ ń ṣètò, tẹ́ ń wo studio yìí, wọ́n ya fọ́tò ẹ̀, wọ́n send ẹ̀ sọmọ wọn tí ń bẹ ní US. Ah, ẹ wo bí wọ́n ṣe ṣe bíi nǹkan kà wọ́n láì bí mo ṣe ṣe studio mo ìgbà mo ti ń kọ́ bíi pé torí studio ló jẹ́ kí n kọ́lé.
Níjọ́ mo ti bẹ̀rẹ̀, mo ti fi studio pé yóò tó bí mo ṣe fẹ́ nì. Mo dẹ̀ ṣàlàyé fún wọn pé tí n bá fẹ́ shift studio, bí mo fẹ́ shift ẹ̀ lọ, mo lọ tó lọ fi hàn wọ́n pé táwọn èèyàn bá ń pọ̀ lásìkò tá a bá fẹ́ pé tó a fẹ́ máa káwọn ọmọ lẹ́kọ̀ọ́ direct. Bàbá Sokoti sì jáde lẹ́yìn ìgbà tí wọ́n tèkìtì dé. Ah, Lájí Abbas ọmọ ìyá àwọn ni ẹ̀ ń bá bú Lájí Abbas, òun ló bú. Kí ló dẹ̀ bí èmi inú jọ náà? Ìgbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀, ìtàn lèmi ń sọ, mi ò bá yín dá sí pọ̀ bá kan jọba kan lọ, ẹnìkan ṣe gbá kan ṣàwo kan, ìtàn mò ń sọ. Bàbá Sokoti sì ń ka message táwọn èèyàn fi ń bú mi. Wọ́n ń bú Alimaruf, wọ́n ń bú sọlẹ́mi àtàlìmọ̀rúfù jọ ń ṣe ètò. Àbẹ́rí mi ń káńkọ́ sí pé mò ń bá ẹnìkan kan drag ọ̀rọ̀. So ẹ mọ̀ ó so ọ̀rọ̀ yìí tó rí bákan. Báwo làwọn èèyàn ṣe ń ṣe báyìí? Ṣe because we want to make a money or popularity or à ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, èwo ni ká mú? Ok, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ka message táwọn èèyàn fi ń bú mi ńlọ́fà ń gbà yẹn. So later náà sọ pé ń bá Búlájí Abbas. Ìbílẹ̀ yìí ìgbà yẹn náà, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣètò míì tí wọ́n tún fi ń bú mi. Ṣé mo torí ẹ̀ sọ̀rọ̀? Bí mo ṣe fọwọ́ lẹ́rán náà ni. Àkọ́kọ́, bàbá ni Sokoti jẹ́ sí mi ní ọjọ́ orí, àmọ́ lónìí bàbá ni mo jẹ́ sí Sokoti. Olóyè Olúbàdàn lèmi, historian dẹ̀ lèmi, àrọ̀nìgbólégbókogbójú lèmi, ráyé rọ̀rùn lèmi níbi ìtàn, òòṣà àtàn tún ni mí. Ẹlẹ́ẹ̀kejì, ilé bàbá Sokoti àti ilé wo ò jìnnà síra wọn. Ó yẹ gbogbo eégún kó lé ní lóko yẹn gẹ́kọ̀ọ́ yẹ pákọ̀kọ̀. Bí wọn ò bá tiẹ̀ mọ̀ mí, wọ́n mọ̀ mí délé. So àìsọ̀rọ̀ ńgbà náà sódà kírù mi àti bàbá Sokoti, ẹ̀gbọ́n tí mò ń wí, mo ní bàbá Sokoti, kírù mi àti irú wọn jọ á máa drag ọ̀rọ̀. So make sense. Àgbà mọ́ bàgbàjẹ́ bá yọ ọkàn ní lọ́la kí bàbá Sokoti wá sọ̀rọ̀, kí wọ́n á máa fúru wọn, kí máa láálí wọn online. Wàláì, mo tó fọlọ́ ọba búra kí ẹgbẹ̀rún ọ̀rọ̀ ń bẹ lẹ́nu bàbá Sokoti, tí n bá sọ 10 péré, yóò ní kìmí ju tiwọn lọ. Ṣùgbọ́n irú èmi kí wọ́n máa bá rú mo pè èèyàn bàbá, mò ń bá drag àà Yorùbá lágbàlagbè ṣe láńgbà náà. Kí la fẹ́ jẹ lérè ń bẹ̀? Ẹ wo gbàtà wí koko, èmi àtàwí koko àríra rí àìsàn oníjà. Nígbà ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà ni program méjì táwọn wí koko ọ̀kọ́ ṣe ní April ọdún yìí, èmi ló fi bá wí. Nígbà tí mi ò dẹ̀ sọ̀rọ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí, ààrẹ ẹ má fèsì o. Mo ní àláìláì. Mo ní àkọ́kọ́, èmi àti Awíkoko àrírarí àìdẹ́ èso níjà. Ìjọ kan tí màá rí Awíkoko náà níjọ́ tá à ń ṣe ìwúyè Aláàfin, òun ò rí mi, èmi rí bẹ́ẹ̀ mi ṣe lọ kí bàbá Gbóyèga Lawal tí mò ń sọ̀kalẹ̀, mo rí Awíkoko mi tó dúró sí tó àgbẹ̀ sókè, ó kù díẹ̀ lórí kinní. Mo dẹ̀ ń ṣètò mi lọ, gbogbo táwíkóńkó wí mi ìfèsì. Nígbà dẹ̀ dé ọ̀dọ̀ bàbá kábíyèsí Olówu Kúta, bàbá ò sọ fún mi pé Awíkóńkó ń bọ̀, wọn ò sọ fún Awíkóńkó pé mi ń bọ̀. Ẹ dẹ̀ lọ máa wo gbogbo, kò sí ètò kan tí kábíyèsí Olówu Kúta fẹ́ ṣe. Kódà bọ́ bá ku ọ̀la ni kábíyèsí tó rántí pé àwọn èso fọ́ọ̀mù àwọn kábíyèsí ó pè mí pé tí n bá lè meet up, wọ́n dẹ̀ sọ time tí mo gbọ́dọ̀ dé ni. Torí pé bàbá jẹ́ nìkan tó kó èèyàn mọ́ra, pàápàá bàbá ò fojú kéré ẹnìkan tó bá ń gbé àṣà ga. Kábíyèsí ọba Bàkámà Olówu Kúta ò fojú kéré rẹ̀. Nígbà dẹ̀ débẹ̀, èmi mo ráwí koko, mo sọ fáwọn ọmọ mi, mo ní kíní ire, mo ń bójú tó léwe, kíní ire ojú tó lé, èmi àti ojú tó lé sàwádà, ọ̀yà ọ̀lọ́ kú bọ̀ wá lè ṣe àjùnú mọ́tò àmọ́ gbé lọ Ìbàdàn. Ojú tó lé là ẹ̀ mẹ́lẹ́ gbé òun lẹ́mọ̀ lérò lẹ́yìn aṣáájọ́ sàwádà. Tó ń gbà wá dé inú palace ní nà níyẹ̀wù bàbá táwa, bàbá ní Lájí Abbas Awíkoko rèé o, Awíkoko Lájí Abbas ni. Àwàdà ẹ̀rín la fi dì mọ́ra wa, because ẹ mọ̀ sẹ́ni prime tá a máa ní ni pé ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ò ṣeé tẹ̀lé. Ṣé mo bẹ́ẹ̀ mi ṣe dúró, ṣe mo dúró tó ṣẹ́ tí mò ń ṣe, bí mo ṣe dúró jọ́nà tí mò ń wá Awíkoko, mi ò rí gẹ́gẹ́ bíi wípé bóyá ẹnì yìí mí ni tó ń sọ. Ẹ̀mọ̀ ẹ bá gbójú ìjà wá, ẹ̀ ti rí i.
Sofa èmi tó dẹ̀ bá wí tẹ́mi ò kákún because iṣẹ́ yìí yé mi wípé at times ọ̀rọ̀ orí afẹ́fẹ́ àgbà mo ra àwọn olóṣèlú tí wọ́n máa pariwo, táwọn kan pariwo, tí wọ́n para wọn lẹ́yìn wọn, wọ́n sì tún jọ jókòó, wọ́n máa ah níjọ́ mo ti rí àwọn, mo rí gómìnà Ajímọ̀bí, Teslim Fọlárìn àtàkálà tí wọ́n jọ ń bára wọn ṣe sí ní kẹ́kọ̀ọ́ wàá jọ mí lójúmọ́ láyé. Ẹ̀ẹ̀mọ tí wọ́n àwọn wọ̀nyí jọ dánwò níbi ọ̀rọ̀ òṣèlú. Àbà àbà adẹ̀yẹnjú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tán bẹ́ẹ̀. Kódà kábíyèsí Olóòkúta tó pè mí pé ààrẹ Lájí Abbas olóyè lẹ́yìn ọyẹ́ tó pe Awíkóńkó, ẹ̀ka Awíkóńkó, mo tẹ̀ tó pè kó tó wá dijọ́ tí Aláàfin wá. That's it. Okay, kí ni? Okay, tá a bá láwàlá lónìí olónìí, kódà ọ̀tá Lájí Abbas mà pó pìtàn ni, ọ̀tá Awíkóńkó ọmọ pé pèdèpèdè ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ọgbọ́n bẹ, làákàyè ń bẹ. So Lady K káyọ̀ pé à ta ní jẹ́ Lady K níbi ká sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, káwá ní à ta ní jẹ́ Sokoti àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Irú àwọn ààrẹ Alimaruf tán tẹ̀ tó pọ̀ lọ, àwọn Mr Wisdom ní Yorùbá Space TV, gbogbo àwọn tó ń gbé nǹkan wọ́n pọ̀. Tábà ní àmọ́ dákọ̀ ẹ foríjì mí, tó fi dọ́dọ̀ Àmọ̀tẹ́kùn Oòduà l'Ógbómọ̀ṣọ́. Kódà ara àwọn tó ẹsẹ̀ ń dìde. So tábà wá ṣe pàwọn náà la wá ń sọ pé nílẹ̀ Yorùbá lónìí o, àwa là ń léwájú, sáwa náà láwa máa ṣe tí ọmọ ba ilẹ̀ jẹ́ fáwọn tí ń bọ̀ lọ́la. Ẹ̀kọ́ wo la fẹ́ fi kọ́ wọn? Ìdí nu tí mo fi máa ń wù, ìdí nu tí mo fi máa ń wù. Àmọ́ bóyá flag níbi network ní lórí Facebook náà. Ìdí nu bí ògiri Yorùbá ọ̀bá dẹ̀ lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Kì í ṣe òkè 12,000 ní kíní wá wà o, kò tí ì wọ 22,000, 12,000 láwa o. Ẹ máa bá wa power tap lórí TikTok. Bógiri wọ ọ̀bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Èmi dẹ̀ máa ń sọ gbogbo òkè àrí tó ṣẹlẹ̀ ní Ìpẹ́rù, àrí bàbá wa Aláàfin, àrí bàbá wa Ọ̀ọ̀ni, àrí bàbá wa Olúbàdàn, àrí bàbá wa Olúgbọ́n Alálákà, àrí gbogbo àwọn ọba, àwọn gómìnà, àwọn tó rán yàn lọ. Ṣé wọ́n pè mí àti ẹ sí? Àwọn kábíyèsí òǹkàlùkù lọ ń lọ́bì, wọ́n lọ ń gba kọ́ńtíráàtì. Ṣé wọ́n pè mí àti ẹ sí? Inú gbogbo àwa tá à ń forí bẹ́ẹ̀, tá à ń fọrùn bẹ́ẹ̀, kẹ́nìkan jáde àmì ìwà lè sọ o, torí àìbéèrè àìdẹ́ lọ́kànjú owó. Kẹ́nìkan jáde pé à nígbà ọ̀rọ̀ tẹ̀sẹ̀lẹ̀, kábíyèsí kan fún un ní 200,000 ní kó jáde kó wá proud rẹ̀ pé ah, lánàá kábíyèsí wọ́n send 200,000 sí mi. They are making their own money, wọ́n make owó wọn lọ, wọ́n ń kọ́rọ̀ wọn jọ lọ. Ìjà àfọpọlọ ṣe ń tà ń ṣe. Kí láwàá do oníjà láàrin ara wa sí? Ẹ wo ọdún 1980, ṣé eighty kí ni náà, eighty kọ́ ni, 83 kọ́ ni, 1983 tí bàbá bá olóyè Ọlárẹ̀wájú Adépọ̀jù tí wọ́n ṣe wì ọmọ Odùduwà, tí wọ́n fi pé gbogbo àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá. Ṣébi tá a ti ń ṣe lè láàjọ nífọwọ́sowọ́pọ̀ ìlàmọ̀ pé ọ̀rọ̀ tẹ́nìkan bá gbé, gbogbo ala gbọ́dọ̀ jọ gbé, ibìkan náà la gbọ́dọ̀ jọ tọ̀ sí. Ibi tá a ti ń ṣe lè ìlọ́wọ́ bá wa débẹ̀ nígbà tá a lẹ́nìkan àtijú ara wa. Àwa tá a bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, òfin ń bẹ ní tá a lè sọ, ní tá a lè sọ, ìjọba ṣòfin. Ṣùgbọ́n àti wò pórí social media ní tó bá wo kálukú ló lè sọ. Ṣùgbọ́n àwa tá a láàjọ ń ṣe, àtàwọn tó wà níwájú, àtàwọn tó lọ́jọ́ lórí, àtàwọn tó wà lẹ́yìn, tá a bá ń tijú ara wa ni a máa gba nǹkan lọ́wọ́ ara wa, a gba nǹkan lọ́wọ́ ara wa. Ẹ̀já àjọ èyí tá à ń ṣe yìí, tábà ìgbé lóòótọ́ la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ̀já jáwọ́ nù náà dáradára tá à ń ṣe.
Tó bá nítàn tó fẹ́ present, present ìtàn rẹ káyọ̀ ọbọ̀ gbọ́. Tẹ́lómi bá ní tó ń lè fi present tó ń fi kàńtẹ̀, yóò kàńtẹ̀ láì bó tán, ò nídìí láti gbọ́ nìkan ìtàn lélẹ̀. Nígbà bàbá wa kan tí wọ́n sọ̀tàn, bàbá Fárúnbí sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ kan, mo dẹ̀ mẹ́rin wá with due respect ni ẹ̀rí rẹ̀, ẹ̀rí rẹ̀, ẹ̀rí ni ó tán. Bí ìdáhùn ò bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Nígbà wọ́n béèrè béèrè ṣe wá dagídí. Ìjà jọ àwa sì lè máa pariwo, àwọn bàbá mọra wọn, òun kálukú ló máa yà ara wọn. Inú níjọ́ tá a bá ti ń sọ̀rọ̀, ohun tọ́pọ̀lọpọ̀ mọ̀ nípa Ilé Ifẹ̀, Lájí Àbáàsì ló jẹ́ wọ́n mọ̀. Àwọn ìlú míì náà ń bẹ tó pọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ mọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ wọn tá a sọ fún wa. Nígbà mo sọ àwọn ìlú mẹ́jọ kan ń bẹ tó ti ṣáájú Ilé Ifẹ̀, wọ́n wá pe òpìtàn kan ní wọ́n ń dọ́gbọ́n. Irú wo la fẹ́ pa lẹ́yìn tèmi àti ẹ̀ sì jọ jókòó, tí wọ́n fúnra rẹ̀ náà sì tún confirm ẹ̀ pé lára àwọn Ifẹ̀ àkọ́kọ́, ilẹ̀ Èkìtì láwàá sí. Bẹ̀tẹ̀ mi sẹ́yìn ẹ̀dá tí máa ń play voice èèyàn, ṣé màá máa ń bà mí inú jẹ́ téèyàn bá lóòótọ́ tó ṣe pọ̀tọ̀ ní tó ń sọ lẹ́yìn, ọ̀tọ̀ ní tó ń sọ ń gbagba, ojúdẹ̀ ń gbà mí tì. Irú àwọn èèyàn wo lọ́lọ́run dá yìí táwọn ìwádìí ń bẹ? Recently làwọn ará ọba alẹ́ sọ̀rọ̀, the first Ifẹ̀, Ifẹ̀ àkọ́kọ́, àárín àwọn Èkìtì ní Ifẹ̀ àkọ́kọ́ wà. Ifẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún la wà yìí? Ìyẹn ṣe kínní, Ifẹ̀ yẹn náà là ń bá bọ̀. Ọ̀dà ìwé Ìlérú ní ìpínlẹ̀ Ondo tí wọ́n ti gbé agbárí òkú jáde, àárín bòmí, ibẹ̀ nìkan la ti rí bílù ń ṣe rọra rí kéré mọ́ wọn. Àwọn bàbá wọn tí wọ́n ń bẹ ń bẹ̀ lónìí, àwọn ìyá wa tí wọ́n ń bẹ ń bẹ̀ lónìí, àwọn ìyá rẹ tí wọ́n ń bẹ ń bẹ̀ lónìí, àwọn bàbá mi tí wọ́n ń bẹ ń bẹ̀ lónìí, àwọn bàbá rẹ tí wọ́n ń bẹ ń bẹ̀ lónìí, wọn ò mọ̀ ju ìtànjọ́ tí wọ́n dá lu ńlẹ̀ lọ. Ṣùgbọ́n wádìí ìjìnlẹ̀ ó sọ pé rárá, àwọn kan ti ń lo bíi tí bá wọn pre-history tá a lè rí tàn wọn bá mọ́. Ìjà jọ ìtàn nìyẹn. Nígbà tèmi ọmọ tí mo jọ́ mọ Ìbàdàn, tí mo sì jópìtàn, tí mò ń sọ fún yín pé ìjọ tí Ìbàdàn gbadé nì, baálẹ̀ là ń jẹ Ìbàdàn ilé, bó ṣe rí nì, bó ṣe rí nì. Ìtàn wo la wá fi ń ṣàbòsí? Ẹ̀jẹ̀ àjọ tá a bá fi ọ̀tẹ̀ lẹ̀, ká dúró níṣọ̀kan, àní pé ìjọ ọmọ jẹ́ yóò jẹjọ ńlọ́wọ́ ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Lady K. Ẹ̀dẹ̀ lọ máa wo kánkọ́sì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ blogger tí wọ́n wà lórí, tí wọ́n wà ní agbo Yorùbá Nation, àwọn náà làṣà lọ wo gbọ́ àwọn tó ń bu ọba pátápátá yẹnyẹn, àwọn tó ṣe pé wọ́n ti wà nínú gúrùpù Yorùbá Nation lọ́nà kan àbọ̀nà kejì rí ni. Because torí kí ló dẹ̀ fà á? Ìtara bẹ́ẹ̀ ṣe ń tara ń gbà náà. Àwọn bàbá yìí ò ṣe kínní, agbára wo làwọn bàbá yìí ní? Agbára táwọn bàbá fi ń lọ́bì fún contract ni wọ́n ní tí bá lè rí mú fúlù wọn ọ̀tán, táyé wọn ó sì fi dáa, tásà ò sì fi ní parẹ́ ọ̀tán. Ọba wo ló lágbára ní ìsìn pé ó yẹ lọ mú wá? Olúbàdàn, kábíyèsí Olúbàdàn, ọba ilẹ̀ Ìbàdàn ló fi mí joyè. Olúbàdàn lè sọ pé yẹ lọ gbé Lájí Àbáàsì wá. Olúbàdàn ò lè sọ bẹ́ẹ̀ lónìí. Apẹ̀rẹ̀ lè wá fi kó mi, ẹ lọ kó wọn wá ń lé wọn, apẹ̀rẹ̀ ni kẹ́mọ lùsẹ̀ ṣé láyé ẹjọ́ sọ ní bẹ́ẹ̀. Wọn ò tiẹ̀ nínú wọn lọ, wọn tiẹ̀ ẹ lè kẹ́kọ̀ọ́ kọjá ní pé Lájí Àbáàsì ọ̀rọ̀ rẹ wọ́n ń sọ láàfin, gbogbo ẹbí wa ni ó ti dáàfin. Bàbá ẹ dákun, à irọ́ à ń sọ dáadáa, à àrògbẹ́lẹ́ wọn wá jẹlé wa ni. Tí ọba kan lè dánrú ẹ̀ wò mọ́? Lọ́ba àlùnà tó tún fi ìyẹn joyè. Sòsè ńlá wàhálà ń bínú láwàhálà ń bọ́ àwọn ọba ilé lórí. Ṣùgbọ́n àwọn àríjẹ́ mọ̀dàrú ń bẹ. Ẹ má ti pè Lájí Àbáàsì àṣẹ rí tí lágbájá sọ ń pa yín, ìmọ̀sọ̀ pé ẹ fi wọ́n lẹ̀, ẹ wo mi ìráyè gbogbo yẹn, ẹ fi wọ́n. Ṣèbí èèyàn lájọ wà nínú group tó sì mú kíní flyer tí wọ́n ṣe fún wa lórí program tá a fẹ́ ṣe ní December 28 tí wọ́n lọ gbé fáwí kókó. Ṣùgbọ́n tá a ṣe nǹkan kọ̀rọ̀ ìbáwọ̀ la fẹ́ ṣe program, àbá la fẹ́ ná ₦200 million program la fẹ́ ṣe. Nígbà ṣe tọdún tọlọ tó wó kù, mo sọ lórí afẹ́fẹ́, mo sọ àwọn tó wà nínú committee mọ̀. Ẹ bá ti ṣe program tán, owó kù, owó òkù kọ̀ọ̀kan ẹlòmíì máa sọ iye báyìí lówó kù. Mo dẹ̀ tó pè kan lára àwọn èèyàn mi.
2.7 million lówó ìkù, a ní di 300,000 sílẹ̀ tá a fẹ́ rà, 3 million la fẹ́ rà, wọ́n dẹ̀ fún wa. Ilẹ̀ ní ìsàjẹ̀ tí ìṣe red copy ẹ̀ débi bá ṣe sí ọ̀bù ẹ̀ bẹ̀rẹ̀ abátẹ̀kọ́kọ́ ní red copy lé lórí, torí red copy ti gbówó lórí báyìí. Adẹ̀rálẹ̀ yẹn. Kódà ilé kékeré, ilé ojú méjì ń bẹ́ẹ̀, plot kan ní standard plot 60 by 100, ilé ojúlé méjì tí ń bẹ́ẹ̀ yẹn ń bẹ́ẹ̀. Ìgbà àràgà àwọn tó wọ́n ń bẹ́ẹ̀ tí ń lò ń gbà yẹn, mo ní ẹ máa lò lọ ni. Wọ́n lò fún bíi 7 months, mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Àwọn tó àwọn yẹn fẹ́ ẹni tó bẹ́ni tí tó wà ń bẹ́ gbà tá a fi rà, ẹni tó mú wá gbàbẹ̀, òun àti ẹ ti jà, ìyẹn ṣe tánà ìdígbé kálí mu ní kí n gbà bá lé ló fẹ́ kó àwọn ọmọ ẹ̀ lọ. Èèyàn pẹ̀lú ọmọ mẹ́rin nínú ilé yìí kò dáa náà. Ẹ mọ̀jà máa wà bí ọ̀dájú. Yorùbá ni Yorùbá lòun náà, Yorùbá lèmi náà. Nígbà ó dẹ̀ lò títí tí Ọlọ́run dẹ̀ wá ṣe, ẹ wá wo sí Ọlọ́run sẹ́ni tiẹ̀ tí ń pìpẹ́ àyè kó lọ sáìtì ẹ̀, ó dẹ̀ kó lọ bẹ̀. Àwọn egede wọn tó wá bá mi lára àwọn tí wọ́n àwọn torí àwọn ni wọ́n ń jáwọ́ oró oúnjẹ jẹ o, ìní tó ń lo bẹ̀ lọ́wọ́ báyìí. Tèmi ni pé ẹ máa san kí corner piece mẹ́rẹ̀ẹ̀rin ọmọ fojú hàn. That's òfin kan tí mo dẹ̀ fún wọn. Ẹ wo guava yìí, ìgbà tẹ́mi gò tiẹ̀ mọ̀ pé mi màá ra bíi ibẹ̀, mo ti máa ń já ewé guava, mo máa fi ṣe àgbo. Ẹ má gé guava yìí o, torí ewé guava àgbo ni. Ẹ bá ti sè é, téèyàn fi oyin sí, àgbo bà tó dájú ni. Ẹ bá sì mọ́sàn wẹ́wẹ́ kẹ́ ẹ fún sí, àgbo bà tó dájú ni. So kò sí nǹkan kan tá a bá ń ṣe, a ṣe nǹkan kan ní kọ̀rọ̀, à ń ṣe ní gbangba ni. Ẹ jẹ́ á dákun. So àṣẹ lọ́dún tó lọ, ẹ wo ọdún tá a ti bẹ̀rẹ̀ tán, Yorùbá ẹ máa ń pariwo a ṣe kínní, a dẹ̀ ṣe àyájọ́ ọdún 15 láti last year náà mo ti ń pariwo rẹ̀. Àfi copy ẹnìkankan ṣe bá a ṣe pàtàkì tán Yorùbá lọ́dún tó lọ tá a gba hall ńlá táwọn èèyàn wá. Èmi èdè ẹ̀ ṣe ọjọ́ òbí nígbà Wíkóńkó tí ń pìpẹ́ ọjọ́ òbí rẹ̀, èmi pé mo kí mi ìráyè lọ́ngbà yẹn. Gbogbo èèyàn lọ́mọ mi ẹ̀sẹ̀ máa sọ àbíkú ni mí, mi ì sọjọ́ òbí. Mi èdè ẹ̀ sábà lọ ó rí à pé èèyàn ṣe bẹ́ẹ̀ dẹ̀ wá rí mi ń bẹ̀, mi ì sábà rẹ̀ tí ẹ máwọn ìnáwó mi gan, torí mi ì sọjọ́ òbí. Mi ì sì fún yàn ní gift fọjọ́ òbí, torí àbíkú ni mí. Mo mọ nature èèwọ̀ kan tí mo ní náà lọ́jọ́ òbí mi ṣe. So kí wá àwa lè torí ẹ̀ tí èèyàn bá fẹ́ ṣe nǹkan rí, ẹja abóníre yọ̀ pẹ̀lú gbogbo báwọn èèyàn ṣe ń sọ. Ara wọn tó fún wa ní 1 million, ara wọn tó fún wa 500,000, ẹsẹ̀ àṣẹrẹ́ tó fún wa 10,000 náà. So èló la fẹ́ ná fúnlẹ̀ Yorùbá tí ò tó bẹ́ẹ̀, tí ò jù bẹ́ẹ̀ lọ? Ṣùgbọ́n àwọn èèyàn, àwọn alábòsí, ẹ bá ti rí nǹkan wọn èé rí dáadáa. Ah, Lájí Àbáṣ, ẹwo tí ẹ sọ ń pa yín. Ah, Awíkókó, ẹwo tí ẹ sọ. Soko tí ẹ wètò tí Lájí Àbáṣ ṣe, Soko tí ẹ wètò Tálí Màrúfù ṣe, ah, ẹ wètò tí Lady K ṣe, ẹ wètò tí Lágbájá ṣe, kí la fẹ́ gbà ń bẹ̀? Ẹ já máa dúpẹ́. À ń wà lára àwọn tí wọ́n ń gbọ́ orí social media táwa náà mọ̀wá tá a ti ń ṣe ìlọ́mọ̀ promote Alhaji Oríyọmí Hamzat gbẹnu sí Mike of Africa, Babalágídígbò. Àtèmi àtẹ̀yìn, ṣé connection lánító, ṣówó lánító, sọ́lá lánító lónìí, àbí gbajúmọ̀ lánító? Táwa bá ń ṣètò, tóun bá ń ṣètò, ẹwòye ìwòye tó ń wètò ẹ̀ kí sí ilé ayé yìí ò gbà kìíní ẹ mọ̀jà àlè sáré kọjá kádàrá. Now kájọ ẹja balẹ̀ dìke sọ̀rọ̀, ẹ sì já pera wa. Mo sì ń bẹ bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, mo ń pe gbogbo àwọn àgbààgbà ní Ìbàdàn, ẹ pè Lady K. Àìmọ̀lájà ò kàṣàjà ẹ̀ lóko, ẹ kìlọ̀ fọ́mọ yín o, ará àdúgbò yìí o. Bọ́mọdé bá peku á dàjẹ́, bọ́mọdé bá pẹja á dàjẹ́, bọ́mọdé bá pẹyẹ á dàjẹ́. Níjọ́ tó bá pọ̀ràn gidi gba á gbé ká bàbá rẹ̀ mọ́lẹ̀ o. Ẹ pe Lady K, torí ọmọdé búrò kò ní ó bojú ẹ̀yìn òòjọ́ kọ́ o.
Òòjọ́ kọ́ ọ̀rọ̀ yìí pọ̀. Ẹ pé Lady K, ẹ bá sọ̀rọ̀. Ẹ pé Lady K. Kì í sọ̀rọ̀ pé nìkan kan ń dúkùú kílajà mọ́ mi. Ẹ pé, ẹ bá sọ̀rọ̀. Àì sọ̀rọ̀ sọba ṣàkà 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 ṣàkà. Eyín kan, ẹ jẹ́ wá padà sí Ògbómọ̀ṣọ́ lọ́dọ̀ ọ̀rẹ́ mi, akẹgbẹ́ mi, Àmọ̀tẹ́kùn Oòduà tí wọ́n gbé wá síbàdàn níjẹta. Ọlọ́run ló jẹ́ dá lọ, Ọlọ́run ló jẹ́ dá lọ, kò mà síbi tójú Ọlọ́run ò tó. Ọlọ́run ló jẹ́ dá lọ. Wọ́n fi ẹ̀sùn ńlá bá nǹkan yàn, wọ́n sì gbé láti kìí ṣe police station, area command ní Ògbómọ̀ṣọ́, wọ́n wá transfer sí Ẹlẹ́yẹlé nìbàdàn, níbi tẹ́ ti máa ń gbé ẹ̀sùn àwọn ajínigbé, àwọn ọ̀daràn ńlá. Kò wá sùn bẹ̀, ó sì kúrò nìbàdàn lọ́jọ́ náà lọ́hùn. Ẹ̀rí pọ́lọ́hún ló jẹ́ dá lọ, Ọlọ́run ló jẹ́ dá lọ. Àmọ̀tẹ́kùn Oòduà sì tó wà ní Jímọ̀ ọjà Àgbo Central Mosque Ògbómọ̀ṣọ́ lánàá. Ẹ wá já ṣàlàyé tí ò yé wa fún wa. Ìtàkùn pé ẹja fọ̀tẹ́lẹ̀ ni o, tí ń ba ti wá jẹ́ lọ rèé o. Sẹ́rí Ògbómọ̀ṣọ́, èmi ó bá wa sọ̀rọ̀. Ẹ lè má mọ ètò Ògbómọ̀ṣọ́, ẹ sì lè má mọ ìṣẹ̀dá Ògbómọ̀ṣọ́. Ayé lè yé yín, kíndìnrín ọmọ yé yín, torí pé ẹ móríkì ayé. Ènìyàn tó mọ oríkì ayé ò pọ̀ o. O lè yan ọ̀rẹ́ o, má ṣe yan múlẹ̀ o. Ayé kì í yé ni, kíndìnrín má yé ni. O lè yan ọ̀rẹ́ o, má ṣe yan múlẹ̀ o. Bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ti gbé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sílé ẹjọ́. Ẹ mọ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ o. Lórí kíni? Local government márùn-ún ní bẹ ní agbègbè Ògbómọ̀ṣọ́. Wọ́n wá mú kábíyèsí Olúgbọ́n, wọ́n fi ṣe olórí ọba àwọn local government kan nínú àtótó gẹ̀ẹ́sẹ̀tì tí wọ́n ẹ̀sẹ̀ ṣe. Bàbá wa Ṣọ̀ún bá yarí pé kò rí bẹ́ẹ̀, àwọn ò ní gbà ní gómìnà tí wọ́n fi jẹ. Ẹ máa dé o. Now ìtàn wà lórí ẹ̀ òyìn farabalẹ̀ wá sọ o. Kábíyèsí Olúgbọ́n, ọmọọba àyà lolúgbọ́n Sáàkì, òun ló nílẹ̀ ibi tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wà ó nìkan sì kọ́, àwọn márùn-ún wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o tí wọn ò jiyàn. Kódà ẹ lọ gbogbo onímọ̀, ẹ lọ gbé ètò Ògbómọ̀ṣọ́ wá, ẹ wá sọ fún wa. Olúgbọ́n ò fi baálẹ̀ bẹ̀rẹ̀ o, bíi tògbómọ̀ṣọ́, bíi tìbàdàn o. Ọba ni Olúgbọ́n o, òun ló sì nílẹ̀ rẹ̀ o, gbogbo ìtàn ló sì fọwọ́ sí o, òun ló nílẹ̀ rẹ̀ o. Níjọ́ tí bàbá ńlá wa l'Ógbómọ̀ṣọ́ ṣẹ̀ tọ́pa bàbá Àjẹsà Òṣòmàlò, wọ́n rà lókùn lọ́wọ́, ọ̀dọ̀ Olúgbọ́n wọn mú lọ tí ń ṣẹ́jú pàkó pàkó ń jọ́ náà o. Àmọ́ wọn ò lè dájọ́ rẹ̀, capital offence ni, magistrate ló wà. Ó di wípé ká gbé lọ sí high court. High court táwa gbé lọ ọ̀dọ̀ Aláàfin. Èyí nǹkan ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ṣọ́ Aláàfin níbẹ̀, Aláàfin ló ní ibẹ̀ yẹn lábẹ́ Olúgbọ́n. Olúgbọ́n ló ní ilẹ̀. Ẹni tí wọ́n ń tírẹ̀nì wọn òun ni Oníkòyí. Ìkòyí ẹ̀ṣọ́ Oníkòyí ní Ṣọ̀ún. Ó sì àpàdé ogun láyé Adégún Oníkòyí. Mo ń bọ̀ ń bẹ̀, èmi ń kásọ lójú aráyé ni. Ẹ̀rí ní ìsìn wọn ó ti jáde tó bá ẹ jẹ́ parí ètò, wọ́n bọ́ sórí social media ní ìsìn. Ewúrẹ́ yín fẹsẹ̀ halẹ̀ ni, kò sí tẹ́sí ìtàn làwọn sọ. Tẹ bá sì rẹ́ẹ̀dì tẹ́ lè mú wá tó yàtọ̀ sí tiwa, ẹ mú jáde. Bí Oníkòyí ọ̀bá wá sí mọ́, tí ò sáwọn Olúgbọ́n mọ́, tí ò sáwọn Àrẹ̀sà mọ́, Òǹpẹ̀tù tí wọn ò sí mọ́, wàlà. Àmọ́ tán pé ìjọba bá yín sẹ̀, wọ́n ra lókùn lọ́wọ́, wọ́n lọ mú bá Olúgbọ́n. Nígbà wọ́n ti máa pàtàn ti pẹ́, àwọn sọ̀dílé Ṣọ̀ún, ìbàrùbá ni wọ́n. Gbogbo àwọn tó nílà lójú tẹ́ ti jẹ Ṣọ̀ún àti bàbá wa Ṣọ̀ún àná, ẹ dákun, ṣé làbàrùbá ní ń bẹ lójú wọn? Ṣé ìlà àbàrùbá nù?
Ó dá o, ẹ wá kí oríkì ìdílé tí ń jẹ Ṣọ̀ún, oríkì Ìbàrùbá kan bá jáde ńbẹ̀, Ìbàrùbá lóríkì, Tápà lé oríkì, kò sí oríkì tí wọ́n fi kí ìdílé Ṣọ̀ún yóò mọ jáde ní oríkì Àrẹ̀sà. Ẹ sì mọ oríkì Olúgbọ́n gangan ní tààràtàrà wọn ó kì wọ́n mọ́. Àwọn yẹn níbo ló ṣe jẹ́? Wọ́n ní bàbá àgbà àkọ́kọ́ gangan ara àwọn jagunjagun Olúgbọ́n ni, àwọn kan lọ́mọ Olúgbọ́n ni, ọ̀nà méjì tó pín sínú. Ṣùgbọ́n àìgbé náà Orígbọ́n, oríkì Olúgbọ́n ni wọ́n kì wọ́n mọ́. Irọ́ wò lápá ẹ lè máa pa àlọ́ àní nínú oríkì èèyàn láti mọ̀ tàn rán rẹ. Ẹ wá lè lọ change oríkì lónìí o, káwa bá yín fọwọ́ sí pé ẹ ìjóríkì àgbétẹ̀ ń jẹ́ mọ́. Inú ń bẹ ńlẹ̀. Ìdílé bàbá wa Ṣọ̀ún tòní, Ọba Ghandi Ọláoyè Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, nígbà bàbá ó jẹ, controversy wà dòní olónìí. Over 80% àwọn ìdílé bàbá wa ni wọn ò fọwọ́ sí jíjẹ ọba wọn, tí wọ́n sì gbé bàbá lọ court. Ẹ má dé o, àní ẹ fọ̀ tẹ́lẹ̀. Wọ́n ní kí ló dé? Ẹ ṣe ní táwọn kan ń dúró lé lórí ni pé bàbá Ghandi, bàbá Ṣọ̀ún, kì í sọmọ ilé àwọn ọmọ Àfọlábí, sọmọ ilé yín. Kẹ́wọ́ ọ̀tẹ̀ Ògbómọ̀ṣọ́ o. Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀? Àwọn kan ní ẹ̀mẹ́ta wọn lóhùn, ọmọ ilé wọn ni, ọmọ ilé wa ni, torí wípé Akẹ́yìndé gbẹ̀gbọ́n ni. Wọ́n ti kọ́kọ́ fi lọ tó lóhun ọ̀jẹ́ kí wọ́n tó wá lọ́mọ bẹ́lòmíì. Lẹ́yìn lẹ́yìn lọ́wọ́ wá pé kíní ọ̀rọ̀ tí mo sọ pé mo ti ní ó sì á ṣe òun, àwa ti ń náwó, á fún yín lówó yín padà. Ìbọn ọmọ ọba lèmi náà, èmi náà lè jẹ́ kíní ìwù mi jẹ. Kábíyèsí Olúgbọ́n, Olúgbọ́n Sáàkín lọ́wọ́ ni wọ́n wá lọ bá. I'm telling you the truth. Pẹ̀lú bàbá wa Pásítọ̀ Adébóyè, wọ́n lọ bá bàbá wa Olúgbọ́n. Sẹ́ẹ̀sì mọ̀ pé Christian ní kábíyèsí bàbá wa Olúgbọ́n? Wọ́n wá mú sí wọn lórí gẹ́gẹ́ bí Christian to Christian. Àní ẹsẹ̀ ọ̀rọ̀ lẹ Yorùbá òye yín. Wọ́n wá lọ mú sí wọn lórí, wọ́n lọ bá gómìnà. Sẹ́rí ọ̀rọ̀ pàjọba l'Ógbómọ̀ṣọ́, tẹ́nìkan bá ń tarakọ̀ lọ́rọ̀ fánú, ó dàbí ọ̀rọ̀ Ìbàdàn ni, torí pé baálẹ̀ la fi bẹ̀rẹ̀, wọ́n èyí dífá yan baálẹ̀. Nígbà tó lóyún, nígbà lómi bá sọ̀rọ̀ ọba tí wọ́n jẹ́ nìkan, wọn ò ṣe ìpẹ̀bí fún un, wọn á fi jẹ́. Ẹjọ́ ń bẹ ní kóòtù táwọn ìdílé ti lọ pẹjọ́. Ńgbà wọ́n gbọ́, wọ́n fi bàbá wa jẹ́ tí ò rújú. Gbogbo wa fídíò yẹn ń bẹ tẹ́ ẹ bá rí gbogbo ilé, gbogbo ìdílé wọn ṣe jáde pé àní Ghandi sọmọ ilé àwọn. Ìgbà yẹn tẹ̀mí gbọ́, èmi ṣèwádìí kí ló ṣẹlẹ̀, ṣé lóòótọ́ ni bàbá wa Ghandi? Ẹ̀mọ́ ẹ̀dá wọn ló ọmọ ilé ní ṣe bẹ́ẹ̀ tí mo rọ́ lẹ Yorùbá, gbogbo nǹkan wọ́n ti sọ́dọ̀ òṣèlú. Bàbá yìí dẹ̀dẹ̀ adẹ̀rí tó ń ṣe àárín tó ń ṣe. Ẹlòmíì jáde pé nígbà bàbá tiẹ̀ gan ti dùn nǹkan rí ẹni rárá, ok, kìí sọmọ ilé. Ẹ sì rò pé bẹ́ẹ̀ náà ni orí wọ ò pé l'Ógbómọ̀ṣọ́, kìí sọmọ ilé yín, ẹ sì rẹ́ẹ̀rí rẹ̀ yọ kàn wá jọba lé wa lórí. Ìyún bẹ́ẹ̀ ńlẹ̀ tí ìmáàmù Yunusa Ayilara Tọ́lẹ́àtù dókítà òun náà bẹ́ẹ̀ ńlẹ̀. Nígbà tí wọ́n ó mú wá, kò tiẹ̀ òun ò tiẹ̀ ṣe pé kó tó jẹ ìmáàmù, kò sí controversy, gbogbo wọn tẹ́wọ́ gbà á, wọ́n present ẹ̀ láàfin, wọ́n tẹ́wọ́ gbà láyé bàbá wa Ṣọ̀ún àná Ajagungbadé. Nígbà ọ̀ya ọ̀rọ̀ dé, controversy ń dé, kì í sọmọlé wa, ọmọlé wa ni. Onígbó náà tó dágbó méjì, akọ̀pẹ́ ẹ̀jàyè mọ́kọ́ ti Ìbàdàn mọ́, onígbó dágbó méjì, igbó bá dá méjì. Wọ́n dágbó méjì lọ́rọ̀ ìsìláàmù yìí Ògbómọ̀ṣọ́. Wọ́n dágbó méjì láàfin ọba. Nǹkan méjì sì l'Ògbómọ̀ṣọ́ fi ń dọ́là. Ìkẹta kò fi bẹ́ẹ̀ gbajúmọ̀, àfàwọn tó bá ń lọ ṣọ́ọ̀ṣì bíi Kátólíìkì ìpìlẹ̀. Ṣùgbọ́n nǹkan méjì tó Ògbómọ̀ṣọ́ fi ń dọ́là jù iná láàfin, ó jólóyè láàfin àbí kó jólóyè mọ́sálásí. Oyè tààfin, oyè ìdílé ni. Kábíyèsí wa lè wo àwọn èèyàn sàràkí sàràkí bọ̀rọ̀ kìíní nílùú kó fún wọn lóyè.
Ẹ jẹ́ ń dá àwọn tó wà lórí TikTok lóhùn àti wọ wákàtí kan. Ẹ má bínú, àwa tá wà lórí TikTok, ẹ ń sáré dá wọn lóhùn. Ẹ sáré dá àwọn tó wà lórí TikTok lóhùn. Ṣùgbọ́n oyè tí mọ́sálásí, àwọn gbajúmọ̀ olówó ọlọ́lá wọ́n máa ń wà bí àwọn alárànṣe ẹ̀sìn, àwọn tó lẹ́nu nílùú. Ìlọ́jẹ́ pé lọ́jọ́ Jímọ̀ á rí wọn. Àwọn tí wọn ò bá sábà gbèlú bí àwọn sẹ́nétọ̀ tá a bá ní àbí kinní kan tó bá ti dọjọ́ yídì, ẹ̀ rí wọn, àwọn ni wọ́n ó lè wájú. Ó wá jẹ́ pé ibi nǹkan méjì tó di ìlú mú, controversy ń ṣẹlẹ̀ lórí méjèèjì. Wọ́n ń finá mọ́ màmù. Ọ̀pọ̀lọpọ̀ wa tí ìmáàmù tá à nílẹ̀ àjẹ́ wọ́n mọ̀ pé wọ́n ń finá mọ́ bàbá wa Ṣọ̀ún, tẹ́jọ́ sì ń bẹ́ ń kóòtù. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ parapọ̀ ó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ti local government tí wọ́n ní kí bàbá Olúgbọ́n, ìwọ náà di local government kan mú lórí ilẹ̀ rẹ ni. Kábíyèsí Olúgbọ́n náà gbé gómìnà lọ sí kóòtù, bí àwọn tí ìmáàmù náà ṣe gbé kábíyèsí Ṣọ̀ún lọ sí kóòtù. Look at that. Ìní pé ẹ̀rí pé téèyàn bá dákẹ́ tá a bá ń wò ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òyẹ́lòmíì, à ń gbéra ní lọ kóòtù àjọfà. Bàbá kìnínní náà Olúgbọ́n lọ́dọ̀ tiwọn náà nílé náà o, wọ́n tún gbà wọn náà lọ kóòtù o. Ìwọ náà, àwọn kan náà rárá, àníwọ̀ náà tó kọ́ lọ mọ oyè, wọ́n tún fà pẹ̀lú bàbá wo Olúgbọ́n náà o, tí kẹsẹ̀ yẹn náà tún bẹ́ kóòtù. Kí ní pé já ronú wa, kí la fẹ́ gbà ń bí ọ̀tẹ̀? Wọ́n gbọ́ bá Ghandi lọ kóòtù, èè sọmọ ilé wa. Wọ́n gbé ọba Olúgbọ́n lọ kóòtù, èè sọmọ ilé wa. Wọ́n gbé ìmáàmù Ayírára lọ kóòtù, èè sọmọ ilé wa. Ìmáàmù Ayírára gbé Ṣọ̀ún lọ kóòtù. Ṣọ̀ún ọba Ghandi, wọ́n gbé gómìnà lọ kóòtù. Ṣé ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀? Tòlótòló gbọ́ máa dìrẹ́ pọ̀n, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Now, orí èèyàn làwa wà. A ṣe kánífà lọ́dún tó lọ lÓgbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ kún fọ́fọ́, ó rọ́ arọ́ ni wọ́n gbé òun. Èmi wà ń bọ̀ ní December yìí. Àwa gbọ́ pé ọkùnrin kan, electrician ní Báyọ̀, wọ́n wá jí gbé, ìní wọ́n bá kidnap rẹ̀. Àmọ̀tẹ́kùn Oòduà wọ́n wá pè, wọ́n gbé èèyàn o. Ẹni tó sì pé Àmọ̀tẹ́kùn Odùduwà, èèyàn tó fara mọ́ igun kábíyèsí ọba Ghandi ni o. Àmọ̀tẹ́kùn Oòduà kírísítẹ́nì ni, àmọ́ igun bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló wà. Ẹ máa dé o. Báyìí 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 báyìí, ẹ fún wa nọ́mbà ẹni tó jẹ́ bíi fámílì ẹni tí wọ́n gbé. Ọlọ́run wá gbọ́n, ó record ẹ̀ bí wọ́n ṣe bá sọ̀rọ̀. Àtìgbà tẹ́ni wọ́n fi ẹni yẹn lẹ̀, ó post ẹ̀, ó ṣe program lé. Meanwhile, kí Àmọ̀tẹ́kùn Oòduà ó tó gbé, Parrot FM ní Ògbómọ̀ṣọ́ ó gbé. Àwọn blogger míì bíi mẹ́rin márùn-ún wọ́n ti gbé kámọ̀tẹ́kùn Oòduà gangan tó gbé. Ẹ máa gbọ́ o, wọ́n ti gbé. Nígbà ó di alẹ́ ìjẹrin, agbọ́ wa dúpẹ́ o, wọ́n ti rí Báyọ̀ o, wọ́n ń jó nínú ṣọ́ọ̀ṣì, ó ṣé o Jésù, àmọ́yìn ẹ́, ó ṣé o Jésù. Gbogbo èèyàn ní ń jó pé wọ́n ti fi Báyọ̀ lẹ̀. Ní ọ̀sán ọjọ́ tó kù, ọjọ́ tí Àmọ̀tẹ́kùn Oòduà ṣe ètò kí wọ́n tó fi Báyọ̀ lẹ̀, Àmọ̀tẹ́kùn Oòduà pè mí yí pé àwọn ọlọ́pàá ń pe òun, wọ́n dẹ̀ ń threat òun yí pé wọ́n ní kó wọ́n lọ delete fídíò program tó ń ṣe lórí ẹni tí wọ́n gbé wọn ètí rẹ nìyẹn ń gbà yẹn gan. Mo ní rárá, mo lé ò lè delete ẹ̀. Mo ní iṣẹ́ wa ni, bí nǹkan bá ń ṣẹlẹ̀ á la aráàlú lọ́yẹ̀. Èmi náà post ẹ̀ ní ìsàjẹ́pẹ́ tí wọ́n gbé wọn yóò pọ̀. Èmi náà sì post ẹ̀ lójú ẹsẹ̀. Mo lọ sórí page Àmọ̀tẹ́kùn Oòduà, mo mú fọ́tò yẹn, mo post ẹ̀. Nígbò di àárọ̀ ọjọ́ kejì tí wọ́n ti rí Báyọ̀ yẹn, àtó post ẹ̀ pé wọ́n ti rí ẹ̀pẹ́, wọ́n ní wọ́n kọ́kọ́ gba 7 million. Gbà tá a gbọ́ ni pé 1 million wọ́n san. Àwa Àmọ̀tẹ́kùn Oòduà bá pè mí pé à Area commander ní káwọn wá ní aago 10. Àwọn náà, àwọn ní nọ́mbà area commander lọ́wọ́ ẹ̀ pé tẹ́ ẹ bá ti dé ọ́fíìsì àwọn ọlọ́pàá, tó bá jọ̀gọ̀ ọlọ́pàá, wọ́n máa ń fẹ́ kéèyàn ó ní nọ́mbà wọn lọ́ direct, kì í ṣe pé bí wọn ò fọ́n wọn ò tiẹ̀ ti lẹ̀ mọ́bẹ̀. Bó ṣe DPO ni wọ́n ti lẹ̀ nọ́mbà DPO mọ́bẹ̀, torí wọ́n mọ̀ pé tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ àwọn ọmọọṣẹ́ àwọn, wọn lè mọ̀ fún yín. Ẹ̀tọ́ wa sì ní ká ní direct call sí wọn. Èyí tẹ́ wà lábùjá, ẹ bá wá nọ́mbà IG wa o, ẹgbẹ́ tó kun, ẹ send ẹ̀ sí mi o. Owó mi kí kan máa pè wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí ló dé, ìwọ ọmọkùnrin? Èmi ní kí n kí yín káàárọ̀ ni, ó ti kí mi náà, ẹ káàsán o. Kí ló dé? Ẹ lè ẹ gbé kọ́ mi tó kí yín káalẹ́ o. Ó wá débẹ̀ níbà ní orí area commander, ẹni tí wọ́n gbé báyìí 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 báyìí, bóò ló ṣe gbọ́? Ó sì ṣàlàyé bóun ṣe gbọ́. Wọ́n gba fóònù lọ́wọ́ rẹ̀, wọ́n ní kó make a statement. Ẹ jẹ́ ń pe lọ́ọ̀yà mi, wọ́n ní kò sí ń tọ́jọ́ tó. Nígbà tó ń lọ, kò mú lọ́ọ̀yà lọ́wọ́, pé ó ń ránṣẹ́, ó ń ràn lú lọ́wọ́ ni. Tóun ò tiẹ̀ mọ̀ páwọn rédíò ti gbé e lÓgbómọ̀ṣọ́. Ẹ máa wo ọ̀rọ̀, ẹ máa wo ọ̀tẹ̀ o. Wọ́n bá ní ọkọ̀ statement. Ọlọ́run á gbá Àmọ̀tẹ́kùn Oòduà, ó fún àbúrò ẹ̀ tí wọ́n jọ lọ, ó fún fóònù kan, wọ́n lè yẹn jáde, ló fi pè mí nìyẹn, fi ń pa àwọn èèyàn. Ojú ẹsẹ̀ a bẹ̀rẹ̀ sí ní pè, á pè Àbújá, ẹ gbà wá o, ẹ gbà wá o, wọ́n ti mọ̀ pa àlẹ́ yẹn o, ìwọ́n fẹ́ fi yàn wá jẹ́ o. Ìgbésẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n ní kí lọ́yọ̀ lọ. Nígbà lọ́yà lọ, bàbá wa Kábíyèsí Olúgbọ́n, torí Àmọ̀tẹ́kùn Oòduà, ọmọ Àrẹ̀sà, ọmọ Bárìnọlá, ọmọ Alépo nímọ̀dẹ́ni ṣeni ní bìrẹ̀sà nínú bọ́ọ̀lì òbúpo ní yámọ̀dé lára ni. Bàbá wa Olúgbọ́n sì fẹ́ràn rẹ̀ púpọ̀, torí bàbá wa Olúgbọ́n náà dàbí bàbá wa ọba Kábíyèsí Màkàmà ni, tó ṣe pé wọ́n kó àwọn èwe mọ́ra, wọ́n rán àwọn èèyàn lọ. Àwọn àgbààgbà l'Ógbómọ̀ṣọ́ dìde gbà, kí ló dé ṣé lórí ọ̀rọ̀ yìí? Now ọ̀rọ̀ wa ń lọ. Ní àná, mo wá rí tí Inside Ògbómọ̀ṣọ́ post, Inside Ògbómọ̀ṣọ́, wípé ńgbà tí wọ́n gbé Àmọ̀tẹ́kùn, ó dé, ọwọ́ yóò padà. Ẹ mọ̀jà ẹjá fi ọ̀tẹ̀ àtàbò sílẹ̀. We are talking about pé wọ́n kidnap èèyàn, táwọn family sì pé wọ́n kidnap èèyàn àwọn lóòótọ́. A gbọ́dọ̀ sọ̀sẹ̀ láti post ẹ̀. Ẹ lọ wo orí péjì mi láti bí oṣù kóṣù 2, kò sí ọjọ́ kan tí mi ní sọ̀rọ̀ nípa pé wọ́n jíyàn gbé ní àbáwọn Fúlàní ní àwọn bandits ni wọ́n sọ̀sẹ́. Ìbí fún àbólẹ̀ Yorùbá ni tá a bá máa gbé bó níjọba ó ṣe tara. Nígbà wọn wá gbé wọn ní ẹ̀kọ́ ń kọ́ọ̀fù sí lọ́wọ́, ṣùgbọ́n àwọn ọlọ́pàá tí wọ́n ní wọ́n máa gbé lọ Ìbàdàn, àwọn méjì wọ́n rí i pé wọ́n fẹ́ kí wọ́n káńkọ́ọ̀fù sí lọ́wọ́, kí wọ́n ya fọ́tò rẹ̀, kí wọ́n wá máa gbé káàkiri. Àwọn yẹn fọmọlúàbí ṣe, wọ́n gbé débàdàn. Nígbà wọ́n gbé débàdàn, ibẹ̀ ni Àmọ̀tẹ́kùn Oòduà kí wọ́n tó débàdàn, kí wọ́n tó gbé Àmọ̀tẹ́kùn Oòduà débàdàn látògbómọ̀ṣọ́. Ìrìn Ìbàdàn sÓgbómọ̀ṣọ́ jìn, ó kọjá wákàtí 2. Ọlọ́run ti tẹ́lẹ̀ ẹ̀bẹ̀. Nígbà wọ́n dé inú ọ́fíìsì wọn wà, adúpẹ́ lọ́wọ́ olúléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, commissioner of police àti gbogbo àwọn ọlọ́pàá tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn dáadáa, ọmọlúwà ọlọ́pàá ń ṣiṣẹ́. Àwọn ti rí fat, wọ́n ti rí gbogbo tí wọ́n fẹ́ rí. Nígbà wọ́n gbé débẹ̀, arákùnrin wa Mr. Bayo tí àwọn kidnapper kidnap, sẹ́mọ̀pẹ́ni tá a torí ẹ̀ pàdé ìwé ní ọ̀jẹ̀, wọ́n ti lọ́ọ́ mú wá. Pásítọ̀ rẹ̀ bá wá, ẹ̀gbọ́n rẹ̀ kan náà bá wá. Ibẹ̀ wọ́n ti wá tú kẹ̀kẹ́kẹ́rẹ́ ọ̀rọ̀ bọ́rọ̀ Báyọ̀ ṣe wá lọ. Nígbà náà láwàá lọ mọ tó ṣẹlẹ̀. Ká tó mọ tó ṣẹlẹ̀, ẹ má jẹ́ á gbàgbé, December 28 ni àyájọ́ ọdún 15 tán Yorùbá bá ṣe ń pariwo fún wa. Ojúṣe gbogbo wa ni láti dá sí i. GTB Bank là ń lò. Àwọn tàbí fẹ́ bá wa dá sí i, iná ní 0725943605. Lájí Àbáàsì náà lábàá lórí ẹ̀. GTB Bank là ń lò, 0725943605. Lájí Àbáàsì lábàá bẹ́ẹ̀, GTB Bank. Báyọ̀ gbaṣẹ́ electrician ni.
Ó gbàṣẹ ₦700,000. Àní òyìn tó mọ orí kì í ayé ó pọ̀ o lè yan ọ̀rẹ́ o mọ̀ ṣe yẹn múlẹ̀ o. Ayé kì í yé ni kídèrè mọ̀ yé ni. Ó wá gbaṣẹ́ 700,000. Báyọ̀ wá jẹ́ nìkan tí mo ta tẹ́tẹ́. Ọkọ̀ọ̀kọ̀ mú 30,000 ọ̀rẹ́ sí i píùn, owó lọ àtẹ́, ó tún rẹ̀ sí i 30,000 lọ́nà 15 times, lérò pé wọ́n jẹ kò jẹ ọlọ. Ó tún tà míì márùn sí i, ó tún pé gbé 20. 30,000 lọ́nà 20, that's 600,000. Ó wá ṣẹ́kù 100,000 nínú 700,000. Owó iná tó gbà electrician. Báyọ̀ wá rí i pé gbèsè ti dé. Ah, báwo la ṣe wá fẹ́ rí 700,000? Gbèsè rèé o. Ọ̀kẹ́rẹ́ rẹ̀ gorí ìrókò, ojú ọ̀jẹ̀ dá pium. Lọ́wọ́ á plan, lọ́ba jáde, ọ̀pá fóònù, bóyá ibi tó ti ń ronú tó wọ́n wà lọ para àwọn báyìí ni o, òun mọ̀ ti jẹ́ gbèsè o, àbọ̀wọ̀n ọ̀tá mọ́tò òun. Èròkèrò ṣàìtọ́ọ̀nì bá lọ bá ọba lọ bá lálejò pé wá, àwa ò kọ́ ọlọ́gbọ́n tí ìwọ bá lè mú ọgbọ́n wa lò. Ọgbọ́n wo lẹ fẹ́ kọ́ mi, Mr. Ṣàìtọ́ọ̀nì? Ọgbọ́n tá a kọ́ ni wípé ọ sọ pé wọ́n jí ọ gbé. Tó bá ti tan fóònù, ọ wàá máa sọ̀rọ̀ bíi Fúlàní nígbà pé wọ́n kú mọ̀ pé fóònù àwọn tí wọ́n bá gbé náà wọ́n fi ń bẹ́ bí wọ́n sọ̀rọ̀, ọ máa sọ̀rọ̀ bíi Haúsá. Lọ́wọ́ àfi wá pè pé wọ́n ń béèrè 7 million. Sẹ́sì mọ̀ pé target tiẹ̀, tóun bá ti rí owó tó ti kọjá 700,000 tóun ti fi ta tẹ́tẹ́, ọkàn rẹ̀ ti balẹ̀. Wọ́n sà negotiate, wọ́n negotiate, wọ́n negotiate, ó jẹ́ 1 million. Ṣùgbọ́n nígbà tí wọ́n wàá gba owó yìí, ìtí ẹ̀ ń fura sí ni pé àkáǹtì rẹ̀, Opay rẹ̀ ni wọ́n fi gba owó. Ẹ̀ máa wo nǹkan o. Báyọ̀ ó ṣe àgọ̀ báyìí. Báyọ̀ ò mọ̀ pa business yìí o, ó sì bá ṣẹ́jẹ́ báwọn tí ẹ ṣiṣẹ́. Báyọ̀ ò mọ̀ pa business rárá. Àkáǹtì Báyọ̀, Opay Báyọ̀ wọ́n fi gbowó. Báyọ̀ tó gbowó tán, nínú owó tó gbà, ó tún ta bàbá tẹ́tẹ́. Àlè pè ní bàbá wa ní ìlú wa lọ́wọ́ ẹ̀mọ́jà bó pẹ̀lẹ́ lè jẹ́. Ó tún ta tẹ́tẹ́ 30,000 míì nínú owó tó gbà. Bí Báyọ̀ ṣe kán síìmù nu ilé ìjọba sọ fáwọn èèyàn yìí pé tó síìmù tó nǹkan yìí o, owó tẹ́ wọ́n ti fi gbowó, òun ò ní access sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, Àmọ̀tẹ́kùn Odùduwà kọ́ ló kọ́kọ́ gbé. Rédíò ti gbé, àwọn èèyàn ti gbé, wọ́n sì ti pe iléeṣẹ́ ọlọ́pàá, àwọn DSS ti gbọ́, ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ lábẹ́nú. Ọlọ́pàá, mo gbé fún yín o, ṣọ́ọ̀ṣà àwọn ti bẹ̀rẹ̀ lábẹ́nú. Nígbà gbogbo bá a ṣe ń dáyọ̀, tá à ń dá ọ̀wọ́ dùnú ní ṣọ́ọ̀ṣì, àwọn mùsùlùmí ní àwọn Fúlàní ìlàjínigbé, àṣebáyọ̀ ló gbéra rẹ̀, Kírísítẹ́nì ni. Ẹ wo nǹkan o, ẹ wo nǹkan o. Àwọn ọlọ́pàá ń ṣèwádìí ló bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá wò wípé Báyọ̀ sáwà lòun fọpọlọ wá ṣeré, ìwọ bàbá onítẹ́tẹ́ of Africa, ẹ̀wọ̀n Báyọ̀ ó kù sí, kò ní bọ́m̀bẹ̀ láṣẹ Ọlọ́run. Àwọn ọlọ́pàá wọ́n gbé òun náà wá sí Ìbàdàn. Nígbà tí wọ́n wá ṣàlàyé bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, bábẹ́tẹ̀kọ́ Oòduà ṣe ṣẹ́jú pákó pákó rè. Àwọn ọlọ́pàá ti wá rí Àmọ̀tẹ́kùn Oòduà. Wọ́n play ìgbà tí wọ́n pe Àmọ̀tẹ́kùn Oòduà, wọ́n play ìgbà tí wọ́n sọ pé wọ́n ti rí gbogbo Àmọ̀tẹ́kùn Oòduà record ẹ̀. Wọ́n wo phone call log, wọ́n rí i pé lórí ìṣẹ̀kẹ́sẹ́ pé wọ́n ń pera wọn lórí ìṣẹ̀lẹ̀ iná ni wọ́n pe Àmọ̀tẹ́kùn Oòduà sí. Ẹni tó dẹ̀dẹ̀ kọ́kọ́ pe Àmọ̀tẹ́kùn Oòduà, gbogbo bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ẹni yìí wà lára àwọn tó gbé campus, àwọn tó fi sọ́dọ̀ kábíyèsí ọba Ghandi ni, nínú àwọn group tó fẹ́ràn ọba. Ẹ má sì mí gbọ́ o, mi ì sọ yí pé bóyá kábíyèsí lè mọ̀ ẹ́ pé èèyàn máa ń nífẹ̀ẹ́ èèyàn tí àwọn náà ní group. Àmọ̀tẹ́kùn Oòduà ò dá akọ rẹ̀ pé lágbájá báyìí lọ́wọ́ kọ́ pé òun, ṣùgbọ́n ẹ̀gbọ́n rẹ̀ tó bá sọ̀rọ̀, wọ́n rí gbogbo bẹ́ẹ̀ ṣe record. Àwọn ọlọ́pàá wá rí i pé arákùnrin yóò ṣẹ̀. Gbogbo ìgbà téèyàn ń lọ lọ́wọ́, Àwa sì wà níbi tá a ti ń pè, tá à ń pọ̀tàn, tá à ń pòsì, tá à ń pòkè, tá à ń pèsàlẹ̀. Ibẹ̀ wá ni Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá Adámi Ọ̀rànmíyàn wa, ọkọ mi, ọmọ tó ṣẹlẹ̀ nígbà tẹ́mi àti Ìgbòho jọ sọ̀rọ̀ níjẹta. Ìgbòho ní ààrẹ bàbá mi, ẹ̀pẹ́ Ìgbòho lápọ̀nlé, ẹ lọ́ọ́ fọkàn balẹ̀, kò ní sunbẹ̀, yóò wálé. Èmi wò pé à láti area commander ní Ògbómọ̀ṣọ́, ọkọ̀ wọn mọ̀ fi gbé, wọn mọ̀ fọ̀kadà gbé, wọ́n mọ̀ gbé wá sẹ́lẹ̀yẹlé. Ẹni ẹ fọkàn balẹ̀. Bàbá wa ọba Olúgbọ́n Sáakin àti Ìgbòho náà jọ sọ̀rọ̀. Kábíyèsí Olúgbọ́n Sáakin, mo sí fìlà forí adé o, kábíyèsí, ẹ pẹ́ fún wa o. Bàbá wa lọ, bàbá ní nígbà wọn wá ṣàlàyé gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́, kí wàá ní kí ni ẹ̀ṣẹ̀ arákùnrin. Àwọn ọlọ́pàá ní àwọn rí i pé kò mọ́wọ́ kò mẹsẹ̀. Ọ̀dà o, ẹ mú pépà wá o, àwọn ò dùn fún pé a fẹ́ gba béèlì rẹ̀, ọmọ ẹ̀ yóò lè sùn bí. Bàbá kò tó yun o, kì í sọ̀daràn, ọ̀ràn lù lọ́wọ́ ni. Bọ́rọ̀ sì jẹ́nu. Now, ibi tá a fi ní ká ẹ fi ọ̀tẹ̀ lẹ̀, káyé yín ọba àlè dá, káyé wọ́n ọba àlè dá. Wọn ò wá lọ gbé àwọn iléeṣẹ́ rédíò tí ń gbé àtàwọn míì, Àmọ̀tẹ́kùn Oòduà nìkan wọ́n wá lọ gbé. Torí kíni? Igun bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní Christian Àmọ̀tẹ́kùn Oòduà, kìí ṣe Muslim o. Ẹ rí i pé tó bá lọ ṣe fídíò tí wọ́n máa ń kí Jímọ̀ lọ́wọ́ ní ọjà agbó, ìdí nu tó ṣe pé òun mọ́ fi ráyè gbé tí mọ́ fi lọ, torí pé Christian ni, kìí ṣe Muslim. Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, ó lọ ṣiṣẹ́ ẹ̀ ni. Wọ́n wá yí mọ́ pé torí kánífà tá a fẹ́ ṣe ní December, kẹ́rù ọba àlè máa ba àwọn èèyàn, kí wọ́n má bàa lè wá, kí wọ́n má bàa lè wálé. Sígbà wo wọn òpilẹ̀ jíyàn gbé lÓgbómọ̀ṣọ́? Ìgbó làwọn Fúlàní ọ̀pààyàn lÓgbómọ̀ṣọ́. Àbẹ́sẹ̀ ìrọ̀pá ti gbàgbé Ṣẹ́gun Owólabí àtọmọ iṣẹ́ rẹ̀, ọmọ tó wà ní skul tó wò pé kóun tó ra máa ṣiṣẹ́ kóun fi máa rán àwọn oní skul tí ń pa. Owólabí tó wá láti Canada, ọmọ wa ní Fìdítì tí wọ́n pa, àtọmọbìnrin tó ṣe pé ó wà ní skul, pásítọ̀ tí wọ́n da màálù lóko rẹ̀ tí wọ́n gún lọ́bẹ, Yíbò tí wọ́n pa ńkọ́, tí wọ́n kìnáàpù. Kò sílùú tí ò ti ṣẹlẹ̀. Ètò ààbò ní kẹ́ ẹ pèsè fún wa ní. Ìlú wo ni ò ti máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ìlú wo la dé lẹ́yìn àwọn ará Gàngàn nìkan ni wọ́n mórí bọ́ tààràtààrà? Ìtẹ́ wa ń lọ máa ariwo tẹ́ ń pariwo pé wọ́n fẹ́ fi dẹ́rù bà àwọn èèyàn ni, káwọn èèyàn má bàa lè wálé. Ẹ lọ gbé iléeṣẹ́ rédíò tó kọ́kọ́ gbé, alábòsí nìyẹn, Ọlọ́run ò sì fẹ́rù ẹ̀yin èèyàn bẹ́ẹ̀. Àmọ̀tẹ́kùn wá délé tán lọ́wọ́ á rí pé àsáwọn rédíò gbé kínní. Àwọn alábẹ́ Àmọ̀tẹ́kùn pé fi wọ́n lẹ̀, Ọlọ́run ti dójú tọ̀tá. Okùn tẹ́ ń dẹ fún àparò, agilintí ló mú. Orí ẹyẹ ni ọ̀pẹyẹ, ìwò tá à ń wà parò bíi ká fi dálá. Kí wọ́n gbé èèyàn wá sí Ìbàdàn, kó sì má sun Ìbàdàn lọ́jọ́ náà, kó kú Ìbàdàn lọ́jọ́ náà. Ẹ gbà fún, ẹ gbà fámọ̀tẹ́kùn Oòduà, ẹ mọ̀ pé Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ̀ ni. Tí Yorùbá máa sọ ni pé ibi tí ń pa ọ́ wà náà ní ń gbọ́ ọ wà. So eléyìí ní ìsìn báyìí, bẹ́ẹ̀ ni Àmọ̀tẹ́kùn Oòduà TV ló ń lò lórí Facebook. Àmọ̀tẹ́kùn Oòduà ẹni péjẹ lórí, bẹ́ẹ̀ ni Ọ̀kárẹ̀láì Ọlátúndé Awólọ́ba, Àmọ̀tẹ́kùn Oòduà TV. Ó ní olóòótọ́ sì ní pósí kóòkà. Kò sẹ́ni tó bẹ náà kó Ògbómọ̀ṣọ́ bàjẹ́, kílùú kẹ́kọ̀ọ́ bàjẹ́. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ ni. Ẹ̀rín tó bí èmi inú ṣe bí èmi wà lára àwọn tó ń bá nígbà ọ̀rọ̀ délẹ̀ tí mo ṣàlàyé. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìjòyè Ṣọ̀ún ló jẹ́. Mo wà lára wọn, mo wà lára àwọn tó ń pariwo bẹ́ẹ̀ sí yìí náà láwàá máa rán ọba ní fi ọwọ́ ọ̀fẹ́ fa gbogbo èèyàn mọ́ra. Mo kẹ́ ẹ̀kọ́ kan lára kábíyèsí ikú bàbá yèyé kí n tó wá bọ́ síbi tó Olúbàdàn. Wọ́n wà ní pẹ̀bí, mo ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan. Sẹ́mi kan lọ́lẹ̀ Yorùbá, ẹja jáwọ́nú aburú. Wọ́n ní wọ́n gbé ẹbọ nínú ààfin Ọ̀yọ́ náà ni wọ́n lọ gbẹ́bọ kí wọ́n fẹ́ fìjàmbá ṣe kábíyèsí. Wọ́n wà ń pẹ̀bí ńgbà náà.
Àgbo kan wá ń bẹ, wọ́n fẹ́ fún kábíyèsí ní poison mo tó gbé slow poison ni. Wọ́n mú àwọn tó gbé ẹbọ, àwọn tí wọ́n mú, wọ́n pa àwọn èèyàn. Ibẹ̀ lẹ́yìn kan tí ń pariwo, ṣé bàbá ò tí ì máa gbó? Ẹni tí wọ́n ní ìdájí wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa gbó. Ìgbà tó lọ́run ńgbà Ọlọ́run èso ọba alábòsí táwọn baba ńlá wa ò sùn, òun sùn lọ, ìlàsírí fi tú. Àtàwọn ẹlẹ́bọ àtàwọn tí ó fún wọn ní pọ́ọ̀sì, kábíyèsí lòun foríjì gbogbo wọn pé ṣé kí n wá máa rán èèyàn lẹ́wọ̀n ìní wàá fi bẹ̀rẹ̀ ìṣèjọba mi. Ẹjá kòlù mọ́ra, ẹjá parí ẹ̀ láàrin ara wa. Ọ̀tẹ̀ yìí ò lè gbé wa débì kankan. Kí bàbá wa Ládọjà ó tó jẹ, gbogbo àwọn ìjòyè wọn, bàbá yìí nìkan ni ọ̀gbadé nú àwọn tó ti ń gbadé bọ̀ látàyè ọba Sálíù Àkànmú. Wọ́n dìtẹ̀ lórí pé kí Ládọjà ọmọ bá jẹ Olúbàdàn. Iná ni ọ̀rọ̀ pé atúgbégèsẹ́ẹ̀tì míì jáde, àtúnṣegbá kankankan. Nígbà bàbá Owólabí Ọlákùlẹ́yìn ọjọba, àmọ̀rí báwọn ẹni tó jẹ́ ọ̀tún bàbá Owólabí Ọlákùlẹ́yìn ńgbà náà làwọn ní àwọn ní káwọn jẹ́ bàbá tí bí ò ṣe kinní kan, wọ́n wà wọ́n báwọn ṣe ń rìn. Wọ́n mọ̀ pé tí bàbá bá fi lè jẹ́ àárẹ̀ ọlọ́jọ́ pilẹ̀ ti wà lára bàbá, yóò lè tètè sínà fún Ládọjà. Bí Ládọjà bá jẹ́, àwọn náà ti láfojúsùn pé Ọlọ́run ó fún ní gúngún ẹ̀mí lórí rẹ̀, wọn ò fẹ́ kó bọ́ bẹ́ẹ̀. Ládọjà náà lódò Olúbàdàn ní ìsìn o. Gbogbo àwọn ìjòyè náà wọ́n mọ̀ jọ ń ṣe láàfin. Kò mọ̀ sọ pé mọ́dà ààfin mọ́, ẹgbàlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀, kò mọ̀ sọ bẹ́ẹ̀. Bàbá ńlọ́mọ̀ ti di balógun. Àwọn mọ́mọ́ ṣe lọ́ǹṣì ìwé kan lánàá tí bàbá lọ bíjẹta sí ẹni. Ìfẹ́ lèyẹn fi ń ṣe nǹkan, á mọ bára wa jà. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ àjọ dùnú, ẹni bá ti já mọ́ lọ́wọ́, ká gbà fúnra wa ni, ká gbà fúnra wa. Ìbàdàn náà mo gba àwọn bàbá wa, ẹ máa ń bá Olúbàdàn ṣe, gbogbo ọmọ ìjọ ń ṣe wọn ọmọ ìjọ sínú ọkọ̀ kan náà lánàá, wọn mọ̀ sí jọ wà nínú bẹ́ẹ̀ bá a fẹ́ bá a kọ̀. Ládọjà náà ni bàbá wa, Ládọjà náà ni ọba wa, Adéwọ̀lú, ẹni tó yẹ lóye. Ládọjà náà ni bàbá wa, ọmọ tí dọba lé wa lórí. Gbogbo wọn sì gbà, ara wa sì wọlé fíìmù. Ìbàdàn sì tòrò, àlàáfíà sì jọba. Àtòrí ọba jọba. Iyì wo níbẹ̀ kéèyàn jẹ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, ó tó wá jẹ ọba, ó fìtàn balẹ̀ ní Nàìjíríà. Àti rí gómìnà Central Bank tó jẹ emir, aláwa náà rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wá jọba. Gbogbo bí wọ́n ṣe fà lọ́tún, fà lósì, ọ̀tẹ̀ lójú ọ̀tẹ̀, ó sì ń tẹ ọ̀tẹ̀ mọ́lẹ̀ náà ní fi débi tí ń lọ. Bọ́tẹ̀ ṣe pọ̀tọ́ náà ní ń tẹ̀ mọ́lẹ̀ tó sì fi débi tọ́lọ ní yóò dé láyé. Ó ti wá dórí ipò tí ń bẹ̀ lọ́n, tí ń wò wájú. Ìjọ tí wọ́n fi jẹ mọ́gàjì Olúbàdàn náà ní bẹ́lẹ́mi rẹ̀ gómìnà nígbà tí ọmọ pé òun lè jẹ gómìnà, àmọ́ ìjọ tó bá ti fìyàn jẹ mọ́gàjì ní ó ti máa lé pé ìwọ Ọlọ́run jẹ́mi náà di Olúbàdàn. Ọba Olúbàdàn Sálíù Àkànmú Ajé Ògúngún náà sì ṣàdúrà fún pé ọjọ́ Olúbàdàn ó sì jẹ́ ẹ̀já wọnú ọ̀tẹ̀ o. Bó ṣe rí ẹ̀já wọnú ọ̀tẹ̀. A máa gbá àwọn èèyàn gòkè, àmọ́ ẹja máa gbá àwọn èèyàn gòkè lórí TikTok, ẹja máa gbá àwọn èèyàn gòkè, ẹja máa gbá àwọn èèyàn. Ṣé nẹ́tíwọ̀kì tún ní àbẹ̀wò ojú òpó yẹn ń ṣe bákan bákan bákan? Ṣé nẹ́tíwọ̀kì wa ni? Ẹja máa gbá àwọn èèyàn wa gòkè. 08023687432 tá a bá fẹ́ dá sí i, 08023687432 àwọn tá a bá fẹ́ dá sétò, 08023687432 àwọn tá a bá fẹ́ dá sétò láàárọ̀ ẹ̀. Àwọn tá a bá sì fẹ́ dá sí náà lórí TikTok, ẹ̀ make request ká gbé wa sókè, méjì gbé wa sókè. Ìtàn Yorùbá ní ètò, ìtàn Yorùbá òun náà ní ètò, ìtàn Yorùbá òun ní ètò. Mo kọ́mọdé wa o, mo kí àgbà wa. Láti dá sí 08023687432 náà la fi dá sí ètò lówùúrọ̀ tòní, 08023687432. Àwa tá a sì wà lórí TikTok, ẹ máa bá wa power tap, a ti wà ní 25,500. Àwa tá a wà lórí TikTok, power tap, power tap. Mo rí ẹ ń bẹ̀ bá sọ̀rùn. Power tap, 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 tap. Àwa tá a wà lórí TikTok, tap, tap, tap.
23687432 la fi dá sí ètò. Ẹ já pin nọ́mbà yẹn síbẹ̀ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà ti mọ̀ àti mọ òǹkà ẹ̀rọ náà. Ẹ já pin ẹ̀. Bá ṣe pé lórí WhatsApp náà lẹ ti fẹ́ pé, òǹkà ẹ̀rọ tẹ́ lò náà nìyẹn. Tó bá ṣe pé lórí WhatsApp náà ni, òǹkà ẹ̀rọ kan náà tá à ń lò nìyẹn. Ẹ bá wa dá sétò. Ìtàn Yorùbá ní ètò. Ìtàn Yorùbá ní ètò. Ìtàn Yorùbá òun náà ní ètò. Ó dà pé ṣé kinní, ṣé network tí kinní tá a lò yìí ló fẹ́ máa slow wa down lórí ìjà padà sórí ilé. 08023687432 láti dá sí ètò láàárọ̀ yìí. 08023687432. Ẹ jẹ́ ká dá sí pápápá, torí ńgbà tí ọjọ́ bá lọ làwọn èèyàn wà nífẹ̀ẹ́ ká tètè dìde lórí ètò. A sì ń wọ ìgboro láàárọ̀ yìí, a fẹ́ lọ wò wá ní ìgboro. Ẹ já ṣe pápápá tá a bá fẹ́ dá sí ètò láàárọ̀ yìí. Àwọn tá a wà ní orí Facebook, ẹ já lọ pàdé wa lórí TikTok. Ẹ ti mọ bá a ṣe ń ṣe. Àwọn tá a wà lórí Facebook, ẹ já máa lọ sí orí TikTok. Àwọn tá a wà lórí Facebook, please, àwọn tá a wà lórí Facebook, ìpàdé Ìtàn Yorùbá náà là ń lò lórí TikTok. Ẹ lọ follow wa, kẹ́ ẹ like wa lórí TikTok. Ìtàn Yorùbá náà là ń lò ń bẹ̀. Ẹ ṣé gan-an, ẹ já pàdé lórí.